Though I gave you a good example. Tí èèyàn bá pa èèyàn, kí ló yẹ kó ṣe fún? Ṣèbí wọ́n á pa ni. Right now, ẹlòmíì pa èèyàn, wọ́n lọ court, court dá sílẹ̀, or court send ẹ̀ lọ sí ilé ẹ, àwọn wèrè kọ́ lọ yẹ orí ẹ̀ wò, ó lo 3 years níbẹ̀, wọ́n dẹ̀ fi sílẹ̀ because ó plead insanity. Or ẹnìkan pààyàn, wọ́n á sọ pé kò mọ̀ mọ̀ ni, wọ́n ò ní fún ní kọ́ pa, wọ́n lè fún ní 15 years manslaughter still. But the law have said ẹni tó bá pààyàn kẹ́ pa. Why is it like that? Why haven't they now changed law to say because of that ẹ jẹ́ ká? You don't do that in law. You don't do that. And that is the reason why we have judges where that we go through precedents and look at the circumstantial evidences of cases in order for them to pronounce well. It's as simple as that. Not because torí tiẹ̀ wọ́n á change. So if everybody bá gbé case wá, wọ́n máa change the law. Law máa wá di weather London. Kò lè rí bẹ́ẹ̀.
Okay, Sọ pé kán change the law, just say they should change the law.
Just need to understand that.
What I'm saying is that you should then change the, because you, according to you, before you go to the law,
Hmm?
Because That's how this
Me, I cannot change anything. I only spoke generally.
You are not changing.
See, I will not change anything.
You did not. Yes, you did not change. You said that as long as you are concerned,
I only spoke generally. I only spoke generally according to the law. Now, if I need to change anything, if you know me, I always work on fact. If I need to change anything, and even on this DNA, I said, let the court pronounce. You can be arguing for that the father does not have right to ask for DNA. And I can be arguing that the father has right for DNA. But two of us, we are arguing just like lawyers do argue for and against until you get to court, until you present all your facts, and the pronouncement of the court is what you go with. And if you have issue, go to the next higher court until you get to Supreme Court. Finish. But if we both stay here and we are fighting each other, and I said, "I am right, you are right," we are both wrong because we need a third party to help us to give pronouncement. So I will always be on that part of giving you two sides of a coin. It's good for you to test what you believe in in the court of law. I always tell people, if you have doubt about AKK, take it to the court.
That's what I'm saying.
Don't be like, now so it go be. Take it to the court.
Let's hold on, gentlemen. Let's have Ola Abimbola Escapade. Since he's requested, I thought, well, maybe he can just steer things in a different direction. So, Ola Abimbola, if you're here to engage with us, unmute your mic and engage.
Yeah. good Morning.
All right.
Good morning. Good morning, everybody.
Yeah, good afternoon from.
Oh, Yes, yeah, we are in the, I mean, I'm calling, I'm talking from America, so we are still in the morning, so that's why I said good morning.
Welcome.
I'm sorry.
Welcome.
Okay, good afternoon, good evening, everybody. Yes, I just want to chip in what concerning the analogy, Mr. Aristocrat, because I always Mr.
Don't worry. Good day, good day to you. Good day to you. Good day to you. Good day, good day.
I respect Mr. Aristocrat, all his submission, everything he talks about, I mean, is on point. I just want to chip something in concerning the analogy he gave in regards to a murder. That, okay, if somebody kills somebody by right, we all assume or that person should be hanged or killed or whatever. But in some situation, as he said, that they may say, okay, they give that person 10 years. You say, ah, somebody that killed someone, the person should be somebody that buy someone, the person should be buy too. You see, I just want to give you an example of when I came to the US. Even before I came to the US, I used to have a migraine headache. And you know how terrible, if anybody that has experienced migraine before, we know how terrible it is. While I was in Nigeria, I go everywhere, look for, went to the hospital, even to different kind of places to make sure that I get it cured, but I couldn't. So when I got to the US, I went to see a physician. They sent me to a specialist. And that specialist gave me a medication. If you see that medication, those medications, they are so tiny.
I was thinking that what will this do? So each time I take the medication, they ask me to take the medication one in the morning, one at night, one in the morning, one at night. Because later on, I now discovered that because when something happened, like what Mr. Aristocrat said, when somebody commit murder or something like that, they say, "Okay, go and check his medication." They want to know the medication he's taking or whatever he does. They want to know whether there is a motive or maybe he does it willingly or maybe something propelled him or her to commit that kind of offense. So when I went to the hospital, the guy gave me the medication. I was taking the medication. I took it for almost a week, but I started observing some kind of changes. But I never take it into, I never observe it vividly. But I was just taking the medication. But each time I take the medication at night, I started hearing sound. I feel like, okay, I was at home with my brother. I was staying with my brother then. You know that, and that time it was during winter period. We have the heat on. You know that we sleep on the same bed. Sometimes something will just propel me to jump out of the bed. And I'm on the sixth floor. That the something will propel me, will push me, will force me to go out and jump. Ah, so I will just be struggling. I will be struggling. Sometimes we ask me, sometimes this, I don't know. I don't know that something will just be propelling me to hit my brother on the bed. Ah, all this thing, I don't usually do it. But I didn't, when I wake up in the morning, I won't tell him anything. I'll just be, so one day I started, after 2 weeks taking this medication, I now went on the computer and checked this medication. Oh my God. When I saw the side effect of this medication, I said, "What? This medication is giving somebody a suicide thought." I said, "Wow." Since that day, I didn't use that medication. I just called the doctor immediately. I said, "I need an appointment with you." So when I went in the evening to see the doctor, hey, I said, "This medication you gave me is for migraine, to cure the migraine." He said, "Yes." I said, "I'm having a kind of hallucination, side effect on this medication." He said, "Oh," he said, "Okay." He said, "I know." He said, "It differs on people, it varies." He said, "But a lot of people have been complaining about this medication. They are now trying to take it off the counter." He said, you know what he told me? He said, "Oh," he said, "I'm from Africa." I said, "Yeah." He said, "Oh, you thought African gods are after you? Then we laugh over it." I said, "Yes." I said, "Ah," I was so scared. Do you know that that medication was giving me a suicide thought? Okay, God forbid, let's assume I harm my brother or something happened. Or let's say I harm my brother and it resulted to his death. When they start asking for the motive that, okay, this is an advanced country. They will come out and say, "Okay, is he on any medication or is he eating any kind of food or any kind of thing?" So that's why I'm trying to buttress what Mr. Aristocrat has said in trying to enlighten that lady. The laws, when they say the law is an ass, it's an ass. So that's why I said, let me just contribute and buttress what he has said because I respect his analysis all the time. Thank you, my brother.
Thank you. Yes, the point taken here is people always have to be very sensitive about the side effect of any medication you're using, and then go back to your GP or your doctor properly.
And also, if you go to the hospital, when they give you any drug for some special thing, ask them, are there any side effects? Virtually all drugs for special ailment have side effects. If you are taking drug for hypertension, for example, some you'll be urinating like anyhow. Some people don't know. And it means, and some will, you need to, and some will give you headache. Yeah, some will be giving you migraine. But usually you ask your doctor, the doctor will tell you how they go. But for me, I just feel like we need to educate ourselves more. No, nobody's actually an island of knowledge, but we just try to learn. Even if someone says something you believe, go and cross check it.
The person might omit some facts, but just quickly cross-check it. And just to buttress what Very Wicked Lady was saying now, paternity fraud can also be treated as a criminal offense, depending on how you reported it. Let me give a scenario. A lady, I was reading one on Instagram yesterday. The young man has four children, four, and none of those four are his. And the oldest of those children is like 20. And what happened was the girl wanted to do something, and they said they will do some paternity thing. And the guy takes care of the children a lot. So when he went, okay, the girl want to check, you know, this African American, she wants to check her lineage to know if she's from Nigeria, she's from this, she's from that. So she went with the father, ancestral DNA. And they told the guy, "Yours and the daughter does not match in any way." The guy said, "Ah, ah, maybe it's a medical thing." He do it again. He did for the second, the third. He said he didn't do it for the fourth again. And he told the daughter, "Don't tell your mother," because he feel it could be a medical something. There is a medical something that a parent and a child might have different DNA. That one is a different one. So the guy tried all those things to be sure. He now saw on three of the five girl, four girls, and saw that none. He just stopped on the fourth one, the smallest, that I don't want to kill myself. After he found out, I now called the wife and asked the wife, "Ọmọ, kí ló ń ṣẹlẹ̀ báyìí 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 báyìí?" The wife said, "Eh, no, she was lying, she was lying." Later, she now said, "Eh, it was just on the first child and this and that and that." What I demand was, the children are for different men, not one man. So when the man goes out, I think he's in military, he goes out to do what he wants to do. He comes back, the woman just dey distribute honey everywhere. So different men. Now, for that, based on that, and each time she's giving birth to those children, this man is always there. He's always in the labor room and they bear his name. And she knew they are not his child. That can be a criminal matter because her motive was for her to do whatever she does and still give it to that man, knowing she has a full knowledge that those children are not his. And she made sure the man gave them his names and he's taking responsibility of those children. And the man even said he has been away from the house in an hotel for like a week, but he wants to go back because he misses his children.
Ẹ ní àwọn èèyàn ẹ̀ lérò.
Ni wọ́n ṣe ń ra epo yín with.
So
To insult people. Now you've even lose focus, you've lose track. You have nothing here. The only thing you have here is to sit, kó pàtẹ òbò sórí TikTok, kó máa ṣépè fáwọn èèyàn. That is the only thing you can do. That is the only thing tó kù tó lè ṣe. The only thing tó kù ní ìgbésí ayé ẹ tó lè ṣe ni kó pàtẹ òbò sórí TikTok, kó máa ṣépè fáwọn èèyàn. You have never produced anything useful fódìdí ọdún 2 in this movement. Nothing useful tó wá látọ̀dọ̀ ẹ tó lè sọ wípé okay o, a slight information tí kò fi tiẹ̀ fún wa lélẹ̀ o, bá ṣe gbà lọ́wọ́ kan fún o, ó wúlò fún wa, nǹkan báyìí la ṣe. Ó kù kò tiẹ̀ bọ́ta kó sọ pé this is the way I have helped this case so far. Kò sí. Ìwọ àti Bukky Gbèsè kò sí. Òun create content, ó ń pawó lórí Facebook, ó ń pawó lórí YouTube, ó ń fìwọ́ rúgbó lórí TikTok. Ó ní kí wọ́n lọ máa báwọn èèyàn fà á. Wọ́n dẹ̀ lẹ́ni kọ́kọ́ ló lè tó jà olè wà ní olórí burúkú ni ẹ́ láti lẹ̀. O ò wulẹ̀ níran, o ò wá láti léere, o ò wá láti léere, o ò wá láti ibìkan táwọn èèyàn tiẹ̀ lè sọ wípé yes, ọmọ ta ni, ọmọ ta lélẹ̀ láwùjọ tó lè sọ pé ọmọ lágbájá lélẹ̀. Kò sí. O ò níbi, o ò níran. Àwọn kan wà tó máa ń pè látàpátá dìde. Many people understand, many people don't even understand that Yorùbá. They use it, wọ́n máa ń gbé sínú ara wọn. They are using those words wrongly. Àwọn tó máa ń pè lọ́ máa tàpátá dìde làwọn tí family background wọn dáa, tọ́ọ̀ ní ọ́sù, tọ́ọ̀ ní sọ́fà kan fi máa dìde ńlẹ̀.
When you are standing on the rock, maybe you're lying on the rock, you want to stand up, there's nothing that is going to slip you or hold you. You just stand up, you make your move. Àwọn àtàpátá dìde nìyẹn tó ní backup. Àwọn tó ní èèyàn tí ò kì í ṣe èrò, tó ní èèyàn, àwọn la tàpátá dìde. Bọ̀ṣọ́rọ́ àwọn máa tẹ̀rọ̀ fọ̀ dìde làwọn tó níbi tó níran bọ̀ tó fẹ́ make ẹ̀ lé ayé. Bó bá ṣe ń struggle nínú ẹrọ̀fọ̀ yẹn, ẹrọ̀fọ̀ yẹn á máa fà wọ́n lẹ́sẹ̀, wọ́n á máa jagun, wọ́n á máa lagídí, ẹrọ̀fọ̀ yẹn á máa dì wọ́n mú. Bó ṣe ń gbìyànjú àti jáde nínú ẹ̀, á máa fà wọ́n. They struggle a lot kan tó escape. Àwọn la tẹ̀rọ̀fọ̀ dìde. Olórí burúkú ẹ wà lẹ́yà òòyà ò wà lọ́fà òòfà ó wà ní fọnáfọnṣo tó fọná tán, ó gbàgbé ṣu sílẹ̀ sórí pé òrìlẹ̀ ayé wa kan fi sórí pé òráyé wa, ayé yẹn ti dorí kodò, ayé ẹ wá dàbí àdán. Olórí burúkú, ìwọ dẹ̀ la ìwọ rèé o. Many people don't even know you. They never knew this girl is a chameleon because she's never a woman. Mi ò ṣe gbẹ́ ẹ lọ́jọ́ orí. Àbọ̀kọ̀ fẹ́ pa ó fẹ́ ṣòfò fáwọn tó ní ẹ ni. Wá, mo kéré, mo kéré gan. Look at me. Máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, stature tọ́lọ́run fún mi ni. Mi ń ṣọmọ 38, mi ń ṣọmọ 39, mo above 40 years of age. Ọkọ̀ apá ẹ̀ ni. Listen and listen good, Comfy. Ṣùgbọ́n gbọ́, èmi àtàwọn tó ń dùn ẹ à ń ṣe gbẹ́ lọ́jọ́ orí. Ìtàn ìgbésí ayé ẹ̀, ọkọ̀ apá tiẹ̀ jẹ́. Kò sí pé kọ̀ọ̀kan tí mo fẹ́ máa fún ẹ̀jẹ̀ pé mọ́tò lọ. You understand? Kò sí pé tí mo fẹ́ máa fún ẹ̀ sìn tó ju pé mọ́tò lọ. Àwọn tó ń dùn ẹ̀gbọ́n mo yìn wọ́n tí o bá ń ṣe pé lórí burúkú làwọn tó ń bá ẹ sùn. How could a man open his eye down and you go talk say your gbola stand to this kind pig? Because I still dey imagine how on earth I wan take sleep beside this kind girl wey I go say my body do me somehow. God forbid. No, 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 no. Kò lọ títí, kò rí bẹ́ẹ̀. No, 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 no. Èmi ọmọ líle, èmi ọmọ líle. E get where I see that picture. Ah, wait, wait, make I put the picture here. Ah, ṣé wáìnì ti bẹ̀rẹ̀ ni? Kò sí wáìnì tẹ́lẹ̀ náà. Ìgbà wo ni wáìnì fẹ́ bẹ̀rẹ̀ between me and Comfy? Ọkọ̀ fẹ́ pa ẹ́ ni. Ah, what are you even taking me for, Comfy? Tọ́ba tiẹ̀ ní ó yẹ pé tó ní ìwò wá kó wá kànyàn pa, ṣé bíi ti ìgbín ni? Ìgbín ẹ̀ náà, ìgbín ni ẹ o. Ṣó o mọ̀ ni? Ah, Comfy, ṣó o mọ̀ ni? Mọ̀ ni. Mọ̀ ni. Okay, where she wear tube, na tube she wear o. She put on tube. Tube go reach here, normal normal. Tube dey reach here, normal normal. For those wey dey busty, you understand? She put on tube. Who go bear me witness? This girl belle, if dem scrape am, make dem just scrape am round, dem go do naming ceremony, meat go remain. If na wedding ceremony, meat go remain. Even though kó jókòó àgbà náà fẹ́ ṣe, ẹran máa ṣẹ́kù. So I dey imagine how a man go feel comfortable say, see the girl wey I fall in love with. God abeg. If I dey look at Queen of Energy, I dey beat my chest. If I dey look like I look at Adama, I dey bring my chest. If I dey look at my wife, I dey put a big smile on my face because mi ò dáa, mi ò ní jẹ nǹkan tí ò dáa.
Mi ń dáa, mi ò wá tún ní jẹ nǹkan tí ò dáa. No. Mi ń dáa. So màá find it difficult láti jẹ nǹkan tí ò dáa. I no good, I no fine, so I no fit taste wetin no make sense. God forbid. I no good, I no fit taste wetin no make sense. You no understand? I no fit go occasion with my babe, make dem ask me say, "Who be this?" I no fit tell dem say, "See my girlfriend." No, if I want to cheat my wife, e go be woman or lady wey be say yes. You know say e get some kind lady wey be say if your wife catch with, she no go cry there instantly, na house. And question wey she go dey ask you be say, "What do you want that I did not do for you? What else do you want that I did not give you?" Na him be say that lady wey she see you with, you no understand, catch am. But I go dey with girl wey my wife go catch me, go dey tell me say, "Arifa, what are you doing with this thing? This thing. Oh my God, look at this thing." Eh? Na dem comfy type be that. This thing, you understand? This thing. Eh, na dem comfy type, na him be that. God forbid. They go look at me. Mo ṣe tán ni. They go look at me. They go look at me. They go know say yes. Look at this man. Look at the lady wey I know him wife o. See this girl wey she dey carry. See the girl wey this guy dey carry, but I know him wife. You no understand? Girls wey be say if we dey waka together, na me go dey introduce am. "John, how far? Come meet my babe. How far? Meet Queen now. Queen, meet John. Adama, what's up? Meet John now. This my friend. This my girlfriend." You no understand? All those kind babe. They dey. Dem dey. No be the one wey we go dey go, she go dey front, me I go dey back, I go dey pocket, I go come dey think, "Ah, Ọlọ́run, ṣáyé mi ò ní bàjẹ́ báyìí pẹ̀lú nǹkan tí mo ra wọlé ìwọ Ọlọ́run, màá wá ṣàánú ayé mi o. God, have mercy on me. Why I go dey carry this kind thing? God, ah, God." No! No be that kind girl. All those kind girl, as you dey waka for front, I know friends wey I get. As I dey waka for front, na dem go dey call me, dey greet me. "Arifa, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, God go dey with you. You dey try, you be man. No, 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 na man you be. You are the best. You be man, you be man. I clap for you, you are a man. Ah, see wetin you dey carry. No, you try. God forbid. God forbid. Read comment. Make I find una wetin I go take read, because no be ready to carry anybody come up now now. Wait first. But I go find una wetin I go take dey read comments. Una see this page, this Iyabo Oyerinde 5, we get work wey we go do. Una understand? Tipẹ́tipẹ́. Wọlọ́n. We get work wey we go do. Mo ní little celebration tí màá ṣe. O understand? Nǹkan tó máa wá ṣe fún mi ń sìn ni pé bá mi gbé fótó kọ fún mi. Make I find wetin una go take dey see comment section. Wọ́n lóyún lọ́mọ ogúnjọ́, wọ́n yàlè lọ́mọ oṣù kan, abẹ́rẹ́ ń ṣe é ṣùkẹ́. Aṣọ mi ni ò jẹ́ kán rí comment section. Ṣé block wà? Ẹ tún ní block. Ẹ mọ bó ṣe ń tọ́jú èèyàn. Why dey switch camera? Jesus Christ, who changed me before?
See me see trouble. I dey look for how I go take change myself. Person don change me. You wey change me, put me for big screen. Put me for big screen. Na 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 na. Who change me? Make you put me for big screen. Na two people fit do that thing, Adama or Queen. Put me for big screen back. Na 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 na. I'm not. Jesus, my head wan blow. They dey where they dey, dey laugh me now. Ah, better now. Better now. Wá bá mi ṣe fan yìí, má jẹ́ kí n suffocate now. As I was saying, no be that kind girl you go expect me make I dey roll with. No. No, no, no. Comfy no be your type. God, abeg, no be your time, no be your type at all, no be your type. I come dey my lane, I dey observe. There na I come see the video. I ignore am. Before I know, the video start to dey trend, e dey generate. My court case dey come. My own court case dey come. The time is coming closer. The video dey generate. The time dey come closer. The video dey generate. Funny enough, funny enough, the video have a lot of negative impacts on me. Lots of negative impacts na im the video get on me. I come take my time sit down. I listen carefully to the video. I discover say all this thing na total rubbish, total nonsense. 100.55% nonsense. Owó kété kó gúnyán isa ẹ̀ ní ògbódò. Ìyábọ̀ Oyèrìndé, ó wu wèrè tiẹ̀ náà kó gẹ̀rí ọ̀nà pọ̀ fún ni. You people always love to feel among. You always love to belong. You always love to feel among. At the same time, you all want to belong. This Iyabo Oyerinde page, I'm going to show you people her page. Look at the page here. I no wan comot for this camera so that una go dey see. Ah, I wish una fit see am well. This is her page here. She has 224 followings. No be TikTok I dey check am o. She get 224 followings. She has 137 followers. You understand? 137 followers. The account's been active 3 weeks ago. Kò dẹ̀ ní dáa fún ẹ, kò ní dáa fáwọn tó ní ẹ. This is their strategies. When they are prepared to cook up a lie, when they are prepared to tarnish your image, when they are prepared to fight you, wọ́n á wá wò ta lálágbára tó lè bá epo wèrè. You understand? Wọ́n á wò pé ta lálágbára tó lè bá epo wèrè. Then after that, they will come out. They will cook up one or two things. They'll bring it to the board. You get it? You get it? Comfy kò náà. Ah, mi láì mo ń pè ń Comfy yẹn sẹ́. Ah, mi láì mo ń pè ń Comfy. Ẹlẹ́dẹ̀. Ah, ẹlẹ́dẹ̀.
Ẹlẹ́dẹ̀ẹ́nu gàn, ẹlẹ́dẹ̀ẹ́nu gbó. Jẹ́ kí n tiẹ̀ lọ wò ó gan bóyá o ti delete ẹ̀ kúrò ní page ẹ̀. Tí o bá ti delete ẹ̀, ayé afárabalẹ̀ bàjẹ́ sí mi lọ́wọ́ nísinsìnyí nísinsìnyí náà ni o. Okay, àti kò falẹ̀, ifá ti ń ṣe bí àlá. We don't need to go too far. In any innocent expressions, so far you're looking for trouble, you always get it there. Lọ́kàn ẹ rò pé wù ú. Àwọn tó ń wèrè jù ẹ lọ wà ńlẹ̀, tí wèrè pọ̀ ńlẹ̀ dáadáa. Àwọn tó ń wèrè jù ẹ lọ pọ̀ ńlẹ̀ gan. Na confit be this o. Confufu, una see am? For that comment section, the only thing wey make anybody no write anything o. The only thing wey I wan dey see na ikun, ikun, #ikun, #ikun. For that comment section, the only hashtag wey I wan dey see na ikun, #ikun, ikun. Abeg, ikun only for my comment section, #ikun. That's the latest hashtag, ikun, #ikun. For that comment section, that's the latest hashtag, ikun. Olóbùkún. Make I dey one side, I wan una dey see that ikun. #ikun. You can see. Ẹ̀yin náà imagine. Just come to think of it. How could somebody stoop so low láti máa gbà sí òpònú eléyìí? Olóbùkún ẹlẹ́dẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe é. Báwo lọ? Ah, Ọlọ́run, ọkùnrin dẹ̀ bẹ́lẹ̀ sùn, ìwọ lọ, wọ́n dẹ̀ ń dò. Ah. Àyà dẹ̀ ń rìn mí. Ara dẹ̀ ń rìn mí. She be like Teletubbies. How many of una watch that cartoon when una small, Teletubbies? Una remember Teletubbies? She be like Teletubbies. You know say their belle dey dey extra large. She be like Teletubbies. Look at her very well. Look at this shapeless thing. Look at this shapeless thing. Just take a look at her. E be like say dem comot that waist, the waist dey different, the leg dey different, the body dey different. Dem come carry the belle wey no be im own, dem put am on top that waist. You no understand? Na so e just be. Na so she just be. Just take a perfect look at this. Ha! Ó dàbí ẹni tó fi ń polówó trophy. Àwọn tó ń yọkùn gan wọn fi wọ́n polówó trophy mọ́. Ọmọọba, ọmọọba, wá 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 jàre. Àwọn wo ló máa fi ń polówó? Àwọn tó máa ń níkùn yẹn, kí ló máa ń fi wọn advertise?
Àwọn tó bá ti wọ́n
Ẹ̀.
Òkú ọ̀rọ̀ àwọn nǹkan.
Wàá ṣoríire, mo ti rántí Michelin tire, Michelin ìkejì Yokozuna, Michelin, yes, Michelin. Na that tire dem dey use dem advertise.
Marceline, yes. Ìkejì Yokozuna. You understand? Or GP. Ah, thank you so much. This kind thing go come get liver, carry another person come TikTok, come dey give us fake, wrong narratives. Why? Because she believe say where she dey, she's 100% safe. She's 100% safe. Bukky no tell you say she don enter wahala. She dey court. Yes, me on 20 something, I no remember. Na him dem go give judgment. Her matter dey court for UK, in case you no know. I dey clear you. She no come outside tell you o. She come outside tell you? You no understand? Adama, if you try am on your own o, maybe you don get another husband for corner wey you wan give am. The funniest problem here is this. She sits very comfortable for the refugee camp where she dey live. Na camp she dey. Kò lówó tó lè fi gbalé, na camp she dey. For the camp where she dey, anytime wey she wan do life, she gats wait make the place dey silent. Many people don comot go hustle. Na two things she dey do for Germany. She dey wash plates. Shey na cafeteria dem dey call am over there too? I no know whether na cafeteria dem dey call am there or dem get another name. I've not been to Germany. I no know the name wey dem dey call am. But she dey wash plates for one place there. That is one. Two, she dey pick bottle. She's a bottle picker. We know picker wey dey pick money. She is a bottle picker. She dey use that one take support because for all those countries, dem no dey want anything wey go dirty road or go block the drainage. No. So if you buy this thing, if you buy table water wey plenty, if you buy table water wey plenty, you understand? Maybe four, five packs and all that. They say e get the commission wey you go pay. Shey na commission or I no know the name wey dem dey call am, e be like return. You go pay that one down. If you fit carry the plastic, arrange am, you fit carry am go back, e get the amount wey dem go give you back. You understand? But if you no fit, all those ones wey fit pick am, if dem pick am, arrange am, carry am go give dem recycling. Oh, you too much. Prince Balu, one gbosa for you, you too much. So if you fit do that recycling, e get wetin dem go, you understand? Na that one she take dey support the plate wey she dey wash for Germany. That na why she go pate obo Monday morning, Monday afternoon, Monday night, she go pate obo. The same thing Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Four empty bottle waters is €1. Jesus, my head wan blow. Na wetin she dey do be that o. That is why she get this liver. She believe she's 100% safe, secure where she is. That na why she dey cook up lies against the palace. When me, I receive the information, I no do verification now. I come out, I dey vomit to the point. Jesse contacted me. Say, "Arifa, I got those information myself and I have the evidence and the proofs." Wow. Comfy, this stupid ẹlẹ́dẹ̀, this pig, back it up as well. She also has the evidence. Wow. When I was arrested for defamation of character, cyberbullying, When I was arrested for cyberbullying, I knock at their door. Alpha, the evidence is needed. That girl blocked my number. She blocked my number. They come play this voice give me. When I dey station, they come play. I don forget that man name. That man wey do this, wey dem dey use him word as comedy skits now. That man wey talk say, you think say you dey wise. You are a mumu man. They come play am give me. They start from the place where the man talk say, now they never leave you. How many times should I tell you that Nigeria is not for you? Hi! You be mumu. Asari, thank you. Since say dey wise. Arifa, you are a mumu man. You are a mumu man. Dem dey play you, you dey follow me dey play you. Think say you be pikin. Over 40 years old man o. Arifa, over 40 years old man o. But dem catch you, dem tear gas you. Now they never leave you. The girl leave me. Many people don't know the reason why I dislike her with passion. No be because she dey drag me o. I dey appreciate you dey drag me because you advertise me. In as much you no get any evidence against me, na advertisement you dey do for me. You dey advertise me. But because o tọ̀ mí síjà ẹkùn, o yọ ohun ìjà kúrò lápò. O wá lò ní jẹ̀bi. O ṣe ní jẹ̀bi, wàá jẹ̀bi now. But I still stand the pain. Immediately I make the call, I was blocked. Wow. Aha. Here we go. I dey look for avenue to make peace instantly. I dey inside cell. I dey calculate. Arifa, you are on your own. You are on your own. Arifa, you are on your own. I say, eh. There's always a way out. There's always a way out. Arifa, you are on your own. You are on your own. What are you to do? I was there thinking for good 3 days. Good 3 days. I dey kaku wetin I wan do. They arrest me on Friday now. She denied me on Saturday. People wey I get issue with, they came on, is it Tuesday or Wednesday? They came. As I see them, me wey I know say I don fall for pit. Information wey I receive, wey I no verify, I dey talk about am. The call wey she call me, no be to tell me say, "Arifa, stop that thing you're doing." I go listen. Yes, Arifa, these are unverified information. Stop it. I go listen. She encourage me. She even tell me say proof dey. Eh, you get am? You no get problem. Let's go. With this idiot o, this blom blom wey dey my back, this balloon, wa burst very soon. I come decide to make peace. I begin beg. They file fundamental human rights for me. I say I no serve. Let me face the punishment. Arifa, my lawyer tell me. I said, "What is the use of fundamental human rights?" He said, "Arifa, it's either they release you here on bail from the police station." That was the second day that I was arrested. The second day, on Saturday, they started the processing and everything, and everything was successful on Monday.
Arifa, it's either they release you from the station here or you've been charged to court without wasting of any time. I said, please, I no want. I want to make peace. No, this is what the law says. I say I want make peace. On Monday, lawyer come meet me, the fundamental human rights is ready. I said no, I no dey serve. I want make peace. I start am. The issue cause fight between me and Andy. I tell Andy, sir, I hear say dem talk say you talk say you talk say, don't call me again. She said, Arifa me. I said, don't call me again, sir. With due respect, don't call me again. Mi mọ̀ pé iná ń jó mi lábẹ́ aṣọ. I no know say those people wey dey fight for me, na them I don dey fight so. I no know. I no know say those wey be say na them I suppose dey call, dey tell how everything dey go on. Anytime wey I get little access to phone, na them I dey fight. I no know. I fight my lawyer. My look me, nod there, say, well, I understand because of your present situation. In the night, she call my wife, they conclude the talk. Come meet me. Na she I first see the following day again. I say, see person wey we quarrel yesterday. Say, no, I can never leave you in this situation. I am 100% indebted to her. I come dey my dey. I no talk. I just dey my dey. I remain calm. After everything, they arrest me April. I come out July on bail. That Eyin Ikú Sọmọ Lórúkọ Sàgbàdìwèrè unblocked my number and called me again. Hello, Arifa. Báwo ni? You are live. I'm calling you on the program. We want to know how the coroner inquest go. I want you to tell us about San Shittu's action and what do you think about it. I smile. I was like, ah. Okay, when you fool me once, you are a fool. And I need to show you that you are a fool. No problem. I will give you wetin you need. But me, no information wey you wan bring out wey me I wan believe. I tell her, I leave am. The other day, she pick her phone again to call me concerning spending matter. I go her page. Me, I be one kind person wey say wetin happen now now don pass. I don forget am. Na my cross, I don carry am. Yeah. Na my cross, I don carry am. One day, Sele dey talk for him program say we must get justice for Mohbad because if we no get justice, Arifa is in trouble. People don't understand what he's saying. Many don't. Me wey him dey talk to, I know. I know. As if it wasn't enough. When the secret leaks, say na free dem do autopsy, na free dem do toxic, abi na which one? Everything wey dem do, dem say na free dem do am. Where money go? The public wey donate dey ask for accountability. They start to dey demand for accountability. Bukky Jesse came out with another cook up voice notes. Na dem Konibaje and co. Na dem orchestrate the call wey dem make to me now, claiming they are the PA to King Elegushi. They are the one. After my findings, when I got released, I go on it. Na dem do am. Person wey do am confess.
Do am. It's heartbroken for me. So no una plan, ẹ̀yin lẹ pé olè wá jà, ẹ̀yin náà lẹ polóko wá mu. That na why after everything Konibaje dey beat him chest say yes, Arifa is going down because he don finish him assignment and the pit wey dem dig, I fall in it. I come calm down, I no talk. Comfy come get mind insult my mama. Comfy láyà ó bú màmí. Mọ́mì, màá wá dọ̀bálẹ̀ wájú yín ni, màá wá bẹ̀ yín, bó ṣe rí lè tó ṣe yìí, mi ní forí jì í. After she insulted my mom and everything, I still remain calm. Mi ní jẹ́ kó bà findings tèmi ṣe jẹ́. This olórí burúkú woman wey you carry come your platform come dey narrate story of Oba Elegushi. I want to know who the person is. I want to know how close she is to Kabiyesi. I now find out that they are doing this thing purposely. Whenever they discover that our date is coming close, they bring up one or two things. Bukky Jesse and Comfy will bring up one or two things to nail us. They will start talking about Elegushi again, so that dem go continue to dey vex, dey vex, dey vex. I say, make una help me ask them only one thing. The woman wey claim say she's the right hand to king, all of a sudden, why she dey privatize her account?
Ifa, they suppose not to block that way. Say e dey.
Secondly, why is it that the account is newly opened?
Wọ́n á máa ju fọ́nrán ẹ̀ síta.
Why is it that the account is newly opened? Just 3 weeks and more. She claims she has been supporting Baba Mohbad right from beginning. This girl talk say she called Kabiyesi. Kabiyesi confessed to her. Èmi ni mo lọ́mọ, àmì mi kọ́ ni mo pa, but èmi ni mo. You dey mad? Give us the proof of that call. The proof of that call. Bring am come outside. The proof of that call. Bring am come outside. That one no even move me. Anybody fit claim anything. That one no move me o. The one wey make me laugh die, I laugh pieces for ground. She say when they come invite Baba Mohbad to Alagbon, abi na Zone 2, when they invite Baba Mohbad, Baba come go. When they come discover say they wan detain Baba, she come carry her phone, come call King. "Hello, this is not what we talk about now. What we talk about is you should call him, tell him about the son, and let it go. Now you want to detain him. I will block you now, and I will not talk to you again." I come block am. She say she come block King. She come block am. Blocking galore. She come block am. Immediately she pass that message, she block am. She come talk say she be DSS. She has been a DSS officer for so long.
Àwọn Oyèrìndé wọ́n wà ní DSS, àti ń contact wọn. Àwa ti fẹ́ mọ̀ wọ́n so that a lè mọ ẹni tí woman yìí jẹ́ gangan. Màámi ti ń pè mí. Sorry guys, my mom just called me. The funniest problem of all the narrative be say she talk say she block Kábíyèsí gbàm. Àtìgbà yẹn mo ti block wọn, àtìgbà yẹn ni mi ò ti bá wọn sọ̀rọ̀ mọ́. Ṣé òun wèrè ni? Ah, wá èmi ni nọ́mbà bá èmi nìkan ń ṣe. Èmi nìkan ń ṣe. We were at the court few days ago. Kò sí nǹkan kan tó ń ṣe lórí black app yìí tí ò dé ibẹ̀ yẹn. Kò sí. Case yẹn ti sọ mí di ẹni tí ò fẹ́ ní nǹkan kan mọ́. I know the pains I'm going through behind closed door. Àwọn tó ń lọ mọ, at the end of the day, what they came out to say is mi ò tẹ mi onílé till today mi ò mọ̀ rí. Àrífà yẹn náà mi ò rí rí. Èmi kò mọ ya yín, mi mọ̀ yín rí, ẹ̀ ní sóríire mi mọ̀ yín. Now, una no come leave the matter as the sleeping dogs don dey lies. No. Una still go on and on and on. Na Comfy platform dey bring that narrative come outside. I get the video now. For you to know say all this cook up of a thing needs to stop. Una go hear with how she take start her presentation. Make I connect this Bluetooth. That submission, how she take start am. Una go hear am. Okay, I even don send am here sef. Dey my page here. Waste no time. We waste no time to do that because we have work to do on it. So we waste no time to do that.
Going to listen to it. Una go hear.
So when she said she now told Oba Elegushi that, ah, is it true that this is your PA that the Arifa was playing? Was it your PA's voice? So she now said that Oba Elegushi said no.
Point number one. She's trying to let you know Arifa was not arrested because of Mohbad or anybody, but because of what he said. And he talk one thing. He asked me, "Arifa, if Mohbad no die, who go arrest you?" I say, "Nobody o." Na so I talk am. I say, "Nobody." That's not even the area wey me wan focus. Wey me
Èló ló fún?
Ẹ pè ọba báyìí, ẹ pè ọba báyìí, ẹ pè ọba báyìí, ẹ pè ọba báyìí. Èmi ni mo ní ọmọ ọwọ́ lágbájá, ṣùgbọ́n èmi kọ́ ni mo pa lágbájá. Àtìgbà yẹn, èmi ò mọ kankan pa àwọn ọmọ sá. Ìkọ́kẹ́mi dẹ̀ gbọ́ òun ni mo sọ yẹn.
The same way wey Bukky, Eyin Jesse and Ishak, that una best caller, una remember una best caller, because wetin that man get upstairs wey me I wan call am best caller, wetin him dey call? That una best caller and Eyin Ikú Sọmọ Lórúkọ Sagbadiwere, the same way they usually plan behind closed doors before she come outside to call the man to come and testify or give narrative. You understand? The same way they don play this game behind closed door before they come to Comfy platform to come play the game to the public, so that they go start to dey drag Elegushi again. They have power to fight for themselves. No be public donate money for them wey dem take dey fight Bukky Jesse for UK where she dey now. She don dey face the law. For London, she dey face the law. She don face am. But she no go come outside tell una say, see the problem wey she dey go through behind closed door. No, she no go do am. She no go do am. Because she dey form warrior. If una think say she fit do am, make she come outside come talk about Elegushi again. Tell her make she come outside come talk am. Tell Bukky Jesse to come outside come and talk about the palace again. If they born her well, tell her to come outside come talk about the palace again. Tell her to do that. Hear wetin this mumu woman dey narrate.
Ìtẹ́lẹ̀ gbọ́ lẹ́nu wọn, ò lè ní sọ yẹn. Mi ò lè parọ́ mọ́ wọn. Tí wọ́n bá dúró báyìí, á sọ̀rọ̀ ní ṣojú wọn.
Ẹ ṣe wọn.
Mi ò lè parọ́ mọ́ wọn.
Mo ń wo experience, mo ń wo bàbá.
Tó bá ti di pé dìnnáyà wà lọ́la, kí wọ́n pe bàbá yẹn síta, kán pè mí, kájọ fèsì ara wa, kán gbé wa sí orí tẹlifíṣàn. Kán kájọ ṣe fẹ́ ẹ ẹ bóòlù ẹ ti máa ń pè é, tẹlifíṣàn irú tí kí náà ti ń pè é. Naira Marley ṣe pẹ̀lú court.
Okay, like a Zoom
Bẹ́ẹ̀ni sá.
Conference meeting, okay.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Virtual meeting, okay. Ṣe rí ibi tẹ́ sọ̀rọ̀ dé?
Daddy, kí ni mo fẹ́ gbà lọ́wọ́ wọn? Kí ni mo fẹ́ rí gbà nídìí ìbàjẹ́? Kò sí nǹkan tí mo fẹ́ rí gbà nídìí ìbàjẹ́. But I know who I am.
Mummy, ẹ sọ wípé wọ́n ẹni wọ́n ń threat yín.
Bẹ́ẹ̀ni.
Mr. Isaac, ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀? Gbogbo nǹkan tí ìyá yẹn sọ, at least tí wọ́n bá tiẹ̀ believe, wọ́n yẹ láti lè believe 60% ńbẹ̀. For them láti lọ máa threat wọn US náà, wọ́n ẹ̀ka máa frustrate wọn, ẹ̀ mọ̀ pé kò ṣe nǹkan tó kéré.
This is where the matter get more interesting.
Ta ló ń threaten yín? Gone are the days wey dem dey threat us. Even we wey dem dey threaten na dem kò ní bàjẹ́, King White and co. Ta ló ń threaten yín? Ṣé kí lórí case Mohbad tó tọ́ ẹ ti pa yìí, ẹ mọ̀ pé ti pa, una don kill the case now. Mohbad case, una don kill am. Nobody dey threaten anybody again. Una don kpai the case. The last show wey I do, I sing one music: gbogbo wa la lọ́wọ́ ń bẹ, gbogbo wa la lọ́wọ́ ń bẹ, bí justice ṣe dàrú, gbogbo wa la lọ́wọ́ ń bẹ. The movement wey all of una don kpai, the movement wey una don kill, na im dem dey threaten una on top. That vengeance. The number one mumu man wey I don ever come across in my whole entire life dey talk say at least make una dey believe 60%. Why not 100%, for crying out loud? Why 60%? Why is it that you started your own conversation from the word threats? Why are they threatening now? Where is the proof of that threat? Abeg, Fọláṣà Ìyábọ̀ Oyèrìndé, everybody wey dey here, make una help me dey share the live to Iyabo Oyerinde. If she is confident of herself and she is not, how am I to call it? Ah, which word I wan use? Say if no be say they plant her, or if this thing is not cooked up, if this story is real, it's not cooked up, come up on this platform. Come here, come this platform, come up. Make we ask you some intelligent questions. Come, come, come. If you are not scared of the lies you've paint to give to the public out here, come here. Let us ask you questions. Gbogbo àwọn tó wà lókè yìí, they are highly intelligent. Come, let us question you. Àwọn wọ́n ní àwọn questions tó máa bí ẹ́, tó máa já irọ́ ẹ within 2-3 minutes. Come here. That Ìyábọ̀ Oyèrìndé, make una help me tag her, make she come. Ìyábọ̀, if you no come here, we go chop your account. I have about 300 viewers here. I go tell my fans say make dem start to dey report that account now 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 now. Ìyábọ̀ Oyèrìndé 05. No, Ìyábọ̀ Oyèrìndé 5. Zero no dey there. Ìyábọ̀ Oyèrìndé 5. Make I show una the profile picture wey she get. Make I look for that profile picture. Make I show una the profile picture. Make she come here now, come and defend that lie. If not, abeg, make una start, una go start to dey report the accounts now now. That Iyabo Oyerinde, make I bring the profile picture come outside so that una no go mistake. Na the profile picture be this. Na the profile picture be this. Una dey see am? Are you people seeing the picture? This is the profile picture. This is the profile picture. Una no dey see am, I put am for my background, abeg. Na the profile picture be that. This is the profile picture. That is the profile picture. Una don see am, abi? That is the profile picture. That is our profile picture. Abeg, in the next 5 minutes, if she no come here, make una collect that account now. I trust una. Break the silence, please come up. My brother, please come up. Abeg, mo this account, make una start to dey report am. If she no gree come outside, make una start to dey report am. Make una start to dey report that account.
There is no room for any hanky panky game on this movement. I'm no more interested in justice for Mohbad. Ẹ ti bàjẹ́, ẹ ti sọ di tó bá bàjẹ́ àtúkà. You understand? So as e be now, ó yá, as e dey go, as be dey be, as go dey go, ó yá, ó yá ládó, kò ní séwu. This particular profile picture na this thing be that. Ẹ gbà, ẹ gbà account yẹn, ẹ gbà.
Àrífà.
Bàbá.
Mo ìgbọ́ ẹ dáadáa. Ó ní
Ẹ káàsán.
You are no longer in justice for Mohbad.
Bàbá, mi ì parọ́. I'm no more interested in justice for Mohbad for only one reason, sir.
Kí ni reason náà?
Thank you, the boss man. Ah, àgbà. Thank you, the boss man.
Àwọn wo lélẹ̀?
Àgbà. Mo ń gbọ́ yín, bọ̀dá Yomi.
Okay, first and foremost, mo fẹ́ kọ́kọ́ get àwọn kankan náà. I want to get some clarity. And I don't want you to take, don't take the questions or clarification personal. Mo kàn fẹ́ mọ̀ ní first. Are you with me?
I'm with you 100%.
You have a case in court versus this particular king. It's also on Miami. This Ọba Elegushi. And you pleaded not guilty, right? And I don't want to believe the allegation is about the same thing any confused or Yabi. So I want to know, are you admitting that what you people said then, like the same thing tí any confused is totally you're wrong, and you should have pleaded guilty, or the case is already resolved? I don't know what's going on.
Thank you. I might not answer that question deep down, but the little way I'm going to answer you, I'm sure you will understand. Rọmọgbọ́nlẹ̀.
Oh.
When I got the information back then, lára àwọn tó ń jọ wà nínú ilé mi, when I got the information back then, I failed to do the right verification that I'm supposed to do. Tí n bá gbọ́, I am supposed.
For that Mohbad petition, abi?
Instantly, I started acting on the petition. You understand? According to what I have heard, I picked the petition up and I write on it. You get it? Fine, I go over the board. I went over the board. But the problem here is not even what I said or treated. The problem here is the narrative keep flying all around.
That you want to correct.
And I'm not in position to correct it because I was arrested. When I got arrested, I feel like, okay, what we said, everything I've been saying is basically on this particular petition. I don't care on any write-up anybody put on his or her page. I don't post videos that can implicate me on my page. No. Anybody can record me while I'm on live stream, post it on his or her page, write any write up, put anything there. You understand? That's not the major problem I have.
You know what? You know what?
What exactly did I say?
Mi ìfẹ́ kó làágùn jìnnà. You know what I will advise?
No, I'm coming over there, Yomi. Please, I'm coming.
Hold on. I know where I'm going. Let me question. Hold on. No, I know I've gotten what I want to get. What I want to advise. Do you know what I mean? Instead of putting it up in form of as if you're attacking the lady and you want her to correct her ways. Even go call padà dájọ́ fún anybody tó bá commit a crime. Prison sentence in its normal sense is for correction, so that people will not do that again. And there are some certain prison terms or sentence that will not mean the end of a person's life.
It will mean that the person will still be reunited with the society and the person should live a better life. You have not been convicted. So naturally, the presumption of innocence is meant to still be upheld. However, if you accept that you acted on wrong information and narrative, are you with me? For this woman, not because I don't fancy her, I don't know what she does. Ọmọ ló ń bú mi, ó ń ṣe gbá kan. I'm only speaking generally as a forthright person who believes in peace, justice, and human rights. Ẹ̀yin méjèèjì tẹ́ ti lọ sọ́yọ̀, tẹ́ ti tọ̀yọ́ bọ̀ yẹn, tẹ́ ti understand the nitty-gritty of what is called or what is termed defamation. Defamation is tó bá fi nǹkan wéra wọn tí ò jọra wọn, tí ò ní substance of truth or any iota of truth. Do you understand what I'm saying? Tó bá jẹ́ pé bóyá there is evidence pé okay o, the king was dating the girl as at the time tó fi lóyún or after tó ti lóyún. I get what I'm saying? I get what I'm saying? Ìyẹn ló make sense. So I will advise my bullet here. You can only advise her that you should toe the path of dignity. I get what I'm saying? Má bu, má body shame ẹ̀. Don't go low. That lady is known for going low. Do you understand? So advise her that that narrative is pretty wrong because it holds no water. Please, you are going on the path of destruction. Make a detour. Don't you understand what I'm trying to say?
I get you clear. I got you clear. You understand? This thing you said, Brother Yomi, we've been doing this since I came back from detention. This is the major reason why I was tagged anti-justice. Not because of what is even happening online. It is what is happening offline.
Kò tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ṣe fẹ́ gbọ́. Téèyàn bá lọ ru tó bá face irú case tó face yẹn, tó wá rí pé in this particular one, ìyẹn tèmi rí, I lack evidence and the kind of n tí mo tiẹ̀ dìmú tí mo rò pé ó tiẹ̀ jẹ́ substance, it's not meant to be that. The only thing that actually brought the man's name into the matter is because àwọn èèyàn sọ pé wọ́n brag pé èèyàn báyìí làwọn ṣiṣẹ́, not that ẹni yẹn ló rán àwọn. So it was a serious misconception. I want you to take the opportunity to explain to that woman kó tó rìn jìnnà, because not because I'm not saying whether the king is involved or not, bóyá òun ló lọ́mọ, mi ò mọ̀ pa yẹn. What I'm saying is that the essence of people clamping on that particular petition to now raise the allegation is baseless, is untenable. Tó bá ní any other reason or any other evidence, ìyẹn ṣìṣe gbọ́. But be that as it may, my final submission is that tó bá ti wá jẹ́ pé òun ti ní experience yẹn, ṣé o gbọ́dọ̀ mi? Ohun tó dẹ̀ ń ta yín lára ni pé ohun táwa ṣe, ẹ má tún lọ ṣerú ẹ̀. Ohun táwa ṣe, má gba ọ̀nà bẹ̀ mọ́. I would appreciate you being Arifa. I would appreciate, like I'm saying, not in a class. We could advise here in such a way that it won't look like you're doing fracas or you're trying to abuse her. Just explain to her why she should not cling on that. Ó ti yẹ kó mo sọ because bó ti ṣe ń ṣe yìí náà, you are trying to scratch an old wound. And don't forget that you still have a case. Only because of clear, I don't know what's going on. Is it that your case has been resolved and you're now advocating for the king, or you want to correct her? I just want to know your position. To fẹ́ kó má ṣìnà ni àbí o rò pé kó, I don't, because if your own case is still there and you have pleaded not guilty, pé wọn náà jẹ̀bi and o tún wá ń takò ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó fọ́ ní sẹ́mi. So nǹkan tó ṣẹlẹ̀ lápá bẹ́ẹ̀ ni bàbá, just find a way around it and má pẹ́jù lórí ẹ̀. You understand? Tó bá ń kọfí yẹn, kó tẹ̀sán mọ́, kó dẹ̀ máa sọ lọ. Tó bá ti gbà lámọ̀ràn, má sọ, má ṣe gbàtẹ́ pé o kórìíra ẹ̀. Ṣó ti yẹ ṣàlàyé fún ní ọ̀nà tí ò ní fi ṣìnà. I have no gain for people going to prison, but ó ti yẹ. I got to go now. Mo lè wà ń bí ìṣá anybody wá béèrè question, but go on with your narrative.
Ẹ Ṣé gan, Bọ́dá Yomi Abadi, but Comfy ò ń ṣe téèyàn lè reset brain ẹ̀. Kò kì í ṣe téèyàn fẹ́ sọ fún pé má promote nǹkan báyìí báyìí ni kò ṣe má ṣe báyìí. That's not her nature. Kì í ṣe irú èèyàn tó jẹ́ nìyẹn. She understand? Ẹlẹ́dẹ̀, ẹ jẹ́ ká treat ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́dẹ̀.
Oh, what I mean, people will ọmọ kí táwọn bá rí bóyá ń ṣe sìn. I'm saying that it is the same case tí wọn náà ṣì ń ṣe lọ, tí wọn náà lè sọ pé o jẹ̀bi. O tí
Ṣe understand, Brother Yomi? Let's keep it. Mo ti mọ ibi tẹ́ ń lọ and I understand. That is why I said I'm not going to answer that question the way I am supposed to.
No, oh, no problem. Tó bá fẹ́ defend the let me get it straight to you. I'm a very honest and straightforward. Tó bá jẹ́ pé nǹkan tó ti lọ ṣe tó fẹ́ wò pé okay, I have mo ti ṣe ọba yìí. Mo dẹ̀ mo ti wò pé okay, this is part of the play, but I just want to use my case to enlighten people. If you want to admit, I'm sorry.
That is exactly what I am doing here.
Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn máa tó bá fẹ́ ṣe yẹn bàbá.
That is exactly what I am doing here.
Tó fẹ́ gbọ́ tọrọ, tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, it doesn't justify your love for the king. People will know that you're trying to make amends.
No.
Máa gbọ́dọ̀ mi.
No.
Tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn, máa tó gbọ́dọ̀ mi.
No.
Tó bá ti nítorí pé I told you pass, I think I told you too. Mo bèrè lọ́wọ́ ẹnjọ́ yẹn gbà tí mo ní ọ̀rọ̀ ọba yìí. Mo ní there is no basis for this allegation. Mo ní I don't know the king. I get what I'm saying. At a point mo tiẹ̀ èmi tiẹ̀ mi ò mọ bó ṣe ń lọ, mo suggest pé tó bá le jù yẹn, let's go to the man's place and ká lọ bẹ̀bẹ̀. Ó ti gbà wípé mo sọ bóyá ó rántí pé tó bá yẹ pé yẹn ni, let's go to the king and beg him, sir, pé ọ̀rọ̀ yìí àwọn wọ́n ṣìgbọ́n ni o, wọ́n mislead wọn lórí social media ni o, unless tó bá ti wá rí pé ó ṣẹ́ ni, because at the end of the day, bóyá ọba ní link pẹ̀lú mi àbí kò ní o, tó bá jẹ́ pé petition yẹn ní the only evidence tẹ́ ní, then it is wishy-washy, kò make any sense.
Mo rántí.
So anybody that has clung on it to disparage the name of the king, even irú Ìyábọ̀ yẹn gbà yẹn náà, gbà tó rí fídíò Ìyábọ̀ tó di ọ̀rẹ́ ọba yẹn sìn, tó lọ bá tó ń pàdé tó ń ṣe wẹ̀, ó ti kọ́kọ́ sọ ẹ má sọ fún mi pé ẹ mọ Sam Larry, sọ fún mi ẹ má sọ pé ẹ mọ rí. She ó sọ ọ́ di ó sọ ó link wọn papọ̀, and then suddenly she retraced her step. So you retracing your step is not the problem. A lè fara wa ya ní ojú títì tí o kò sí bó ṣe lè rọ́pò o gbọ́ nǹkan tó bá ti ń ṣe ẹ̀rí tó lè fẹsẹ̀ múlẹ̀. He who asserts must prove. That's what the law says. So tó bá ti rò pé mo ti ṣe ọba yìí, you can come out and say, "I want to advocate in this angle. Èmi o, mo ṣe báyìí, mo ṣe báyìí." Let come straight on that one. Tó bá rò pé mo fẹ́ attack, mo fẹ́ correct irú Comfy yẹn, but going the same route, ṣàlàyé fún tó máa fọ́nì sáwọn yẹn pé ẹ̀yin ò tí case yóò tí end, ìwọ ò dẹ̀ sọ pé ò jẹ̀bi. I get what I'm saying? Tó bá tún wá bú Comfy yẹn pé òun náà fẹ́ ṣe the same mistake, I'm like, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin ti ṣe mistake. Don't do the same mistake we made. So even if you hate her, don't like her.
Mo ti Mo ti gbọ́ yín.
Ó ti yẹ kó mọ̀ sọ̀rọ̀ bá ẹ lọ́tà yẹn better.
Bọ́dá Nǹkan tẹ́ ń sọ ti yé mi, and that is the best advice so far. Mo ti gbọ́ yín and I will stick to that, but that is exactly what I came out to do in one part. In another part, this narrative needs people need to know that there is nothing to believe in this narrative without any clear or visible evidence.
Ẹni sọ pé Queen kìíní kan abẹ́rẹ́ ṣe you are obsessed with Ìyábọ̀. Ó dà pé àwọn eléyìí ò tí really understand. Ó dà pé social media máa ń tan gbogbo àwọn eléyìí.
Ṣe understand bẹ́ẹ̀ yẹn?
Tọ́ba sọ tó kọ́kọ́ bẹ́ẹ̀ lù tó kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo first aggressor is the same Ìyábọ̀.
All these things.
Kí ló tẹ̀lé pẹ̀lú àwọn onídọ̀tí? Ẹ̀ tí ẹ̀
All these things, all these things, all these things is what we need to talk. The Iyabo that I'm talking about here is not Iyabo Ojo. He has I don't have anything to do with Iyabo Ojo, not Iyabo Ojo. The Iyabo I'm talking about here is Iyabo Oyerinde. That is what she called her name. This is the woman that went on narrating. She spoke with Kabiyesi. Kabiyesi told her this. Kabiyesi said this. Kabiyesi said that. Kabiyesi claimed he is the father of the son, this one, that one. That is the Iyabo I am referring to.
Come and sit down. Come and sit down. I'll help you.
And I'm still saying it.
Mommy.
All this wrong narrative needs to stop.
Máa gbé, àwa ò ní kó máa gbé o. Ah, ẹ jẹ́ kán gbé ẹni tó fẹ́ gbé náà. Ẹ jẹ́ kán gbé ẹni tó bá fẹ́ gbé. Ẹ jẹ́ kán gbé ẹni tó bá fẹ́ gbé. So as for me, you understand, as for me, I don't keep anything. I'm a man that is down. I fear no fall. I no dey fear anybody. Ojú ti rí, etí ti gbọ́, so ó di dandan kẹ́nu ròyìn. Ó di dandan kí ẹnu ròyìn. So I'm not backing down on facing Kung Fu. No. She don went astray already. Wey me no care, I no dey fear. So as for my own o, Comfy, wọn bá bí tó gbé sàárà ẹ mọ ní mọ́ṣáláṣí yẹn, jẹ́ kó mọ bẹ́ẹ̀ o. As for this Ìyábọ̀ Oyèrìndé, please ma, with due respect ma, let us see the proof of your conversation with the king. Let us see the proof. Let us see the proof of your confirmation. Let's confirm the dialogue, the connection you have with the king. Let's confirm it. Why is it that it is only those platforms you go? Ibi tó ti máa ń create distractions. Ó ṣe jẹ́ pé bẹ́ẹ̀ nìkan lẹ lọ. When they started asking for accountability, that's the same place tí gbogbo yín lọ tẹ̀sí ló ń bring out to DJ Bami, òun ló wa mọ́tò, OJ ló wa mọ́tò. Very wicked lady, mo wà pẹ̀lú ẹ̀.
Alright, tẹ́ bá ti ṣe tán, mo fẹ́ ẹ mọ̀ pé mo reach out sí yín tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ yín tán ni, tẹ́ bá ti kí lè sọ̀rọ̀.
Okay, give me like 5 minutes.
Go ahead.
Ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ, make I hear you.
Alright, first of all, I think you should listen to the advice Break the Silence give you. Because ẹ má bínú, me too, I think I have that the same opinion that concerning that voice note of that woman tó jáde wá látọ̀dọ̀ Comfy, mi mọ̀ bóyá ọ̀dọ̀ mi yẹn kò. I don't think you should give them relevant. All of us know that anything that come from those team, Baba Mohbad team, those are false narrative. Wọ́n kàn wá nǹkan tó máa fi defend ara wọn káwọn ayé má béèrè accountability lọ́wọ́ bàbá ni. I don't think you should give them relevance because ẹ má bínú, àìfàlójú tèmi is like pé ẹ fẹ́ máa gbèjà ọba. I don't think and I don't feel like it is okay. And èmi feel like pé the only thing we can do is we should beg ọba. Ẹ̀bẹ̀ tá máa bẹ̀ ọba ni wípé ìka tó bá ṣẹ̀ òun ni kó bá gé. Nǹkan tí ò bá kí tẹ ẹ̀ṣẹ̀ tẹ́yìn ò bá ṣe ọba, kọ́ba máa, báwo náà ṣe sọ, kọ́ máa accuse yín fún nǹkan táwọn ẹlòmíín sọ. So a máa bẹ̀ ọba ní pé kó jọ torí Ọlọ́run, ìka tó bá ṣẹ̀ òun lọ́ba ń gé. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ọ̀tọ̀ lẹ́jọ́ títí yín, ọ̀tọ̀ nìkan táwọn kan fi ṣe. Anything tó bá jáde látọ̀dọ̀ kan fi kán wá kan fi kán mú kan fi kọ́ba kán mú kan fi pẹ̀lẹ́ṣẹ̀ tó ṣẹ̀, kán má dá ẹ̀ṣẹ̀ kan fi sẹ́yìn lọ́rùn àtẹ̀yìn tẹ́tí ní case pẹ̀lọ́ba. Kán fèsì kan fi kán wa kàn án lágbára láti ṣe kọ́ba jọ nítorí Ọlọ́run, kán wá kan fi kí wọ́n da ẹ̀ṣẹ̀ tó bá ti ṣẹ̀, kán mú kan fi fẹ̀ṣẹ̀, kán má ti torí nǹkan táwọn kan fi ṣẹ̀ ń gbé jáde lẹ́jọ́ mẹ́ta yìí, kán má fi wá hard sí case títí yín. Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. So I feel like we should rather beg ọba kán má mix ẹ̀ papọ̀. Ìka tó bá ṣẹ̀ òun ni kán bá gé. Ìyẹn number one.
Aduke, thank you so very much. Exactly the problem we are facing. You understand? Ah, ó máa ṣe kábíyèsí. Wo ìwọ́dà. Bàbá mi, jẹ́ kí n kọ́kọ́ pa background, kí n gbé woman tó jẹ́ dàbí ojú àjẹ́ yìí.
Jẹ́ kọ́kọ́ gbé kúrò ní background mi. Bóyá wà ń pàkọ́ mi gan, ó lè máa ṣépè fẹ́lẹ́ dá èèyàn. Bóyá wà ń pàkọ́ mi yẹn. Aha. Kọ́kọ́ gbé kúrò ń pàkọ́ mi.
So as I was saying, so ẹ jẹ́ ká máa bẹ ọba nìkan jọ.
Tó wá rí ẹ̀bẹ̀ tí mo fẹ́, tó wá rí nǹkan tí mo fẹ́ ṣe àgẹ́, nǹkan tí mo wá fẹ́ ṣe lélẹ̀. Jẹ́ kí n wò ó tí n bá tó bá fèsì ẹ̀yìn yẹn ń sìn. Mo fẹ́ switch camera mi.
Kúnlẹ̀ bẹ ọba ní báyìí. Ọ̀tọ̀ nìkan tèmi tiẹ̀ wá.
Mi tiẹ̀ kúnlẹ̀, mo fẹ́ dọ̀bálẹ̀. Ẹ̀hẹ́, mo fẹ́ dọ̀bálẹ̀ fórí adé. Kábíyèsí, ẹ dáríjì mi o. Ẹ má fi ẹ̀ṣẹ̀ àwọn kan fi bí mi, kábíyèsí o. Tí bàbá bá ṣe ọmọ, ọmọ ló máa bẹ̀bẹ̀. Tọmọ bá ṣe bàbá, ọmọ náà ló máa bẹ̀bẹ̀. Kábíyèsí, mi mo ṣẹ̀yìn, ẹ dáríjì mi o. I am sincerely sorry. I apologize for every misunderstanding, unverified information whatsoever. Gbogbo ìjà tí mo ti jà in the dark, gbogbo ẹ̀tàn tó ti tàn mí láti tan èmi gangan síjà ẹkùn. Kábíyèsí, I'm sincerely sorry, sir. Ẹ dáríjì mi o. Mi ì tó jà kábíyèsí gbé o. Mi ì dẹ̀ tó yín bá jà ká ní bàbá mi ta ló bí mi. Mi ì tó yín bá jà o. Kábíyèsí, I'm highly sorry. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi o. Orí ìdọ̀bálẹ̀ mo wà. Ẹ dáríjì mi, kábíyèsí. Aha.
Ọba, ẹjọ́, nítorí Ọlọ́run, ọba, ẹjọ́, abẹ̀yìn ni o. A ti fẹnu wá gbólẹ̀, àbí báwo ló ṣe sọ? A ti fẹ́ ẹnu tá a fi gbólẹ̀ náà látún wá fi Ẹ má Ẹ jẹ́ kí ẹni tó ṣẹ̀, ẹ jẹ́ kó ọba ni yín bàbá, ìka tó bá ṣẹ̀ òun ni kó bá yín gé.
Bẹ́ẹ̀ ni, àdìgẹ́ bọ́ yẹn máa ń sọ náà nìyẹn.
Ẹni tó bá ti ṣẹ̀ yín bá ẹ gé ọwọ́ wọn dànù. Ọba, ẹjọ́, ẹjọ́, ẹ̀bẹ̀ la máa bẹ̀. Ẹjọ́, ẹ má bínú sá ọba. Ẹ ṣáà jẹ́ ká bẹ̀ ọba, a máa bẹ̀ wọ́n sì sẹ́lẹ̀ ni. So mo reach out sí yín pé mo fẹ́ kí ni tí mo reach out sí yín tẹ́lẹ̀. Ṣẹ́rí Arífá ìdí ìgbà táwọn team Comfy àtàwọn team
Tó máa ní Adúkẹ́, Adúkẹ́, má bínú. Ah, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá gidi.
Ẹ má worry.
Mo rò pé no, mo rò ti ṣí fìlà lórí ni èèwọ̀. Ẹ̀hẹ́n. Ah, no, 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 Mo gbọ́dọ̀ ṣí.
Wọ́n ní kẹ́ ṣí fìlà, ó ti wá kọjá. Wọ́n ní ẹ ṣí fìlà.
Ẹ àánú kọjá kẹ̀, kọjá kẹ̀, kí ló ń jẹ́ kọjá? Ah, kábíyèsí, ee, màá kọ́kọ́ wà lórí ìkúnlẹ̀. Ah, mo wólẹ̀ forí adé o. Ẹ dáríjì mi o, kábíyèsí. Mo ṣí fìlà o, mo yí ká ọ̀tún o, mo yí tòsí mi. Ǹjẹ́ rọ́bà fi wà rọ́bà fi ló bá ń pa o.
Ọbẹ̀ Ẹlẹ́gùṣì, ọbẹ̀ Ẹlẹ́gùṣì Àyìndé.
Kábíyèsí Ẹlẹ́gùṣì, ẹ dáríjì mi o.
Jọ ẹjọ́ torí Ọlọ́run o.
Mo wólẹ̀, mo ṣí fìlà Ẹ jọ̀ọ́ o, kábíyèsí, ẹ dáríjì mi o. Ẹ jọ̀ọ́ kábíyèsí, gbogbo wrong narrative tó ń mú wá láti camp wọn yìí náà, irọ́ ni o. Àti rí òkodoro kankan bẹ́ẹ̀. Ẹ má fẹ̀ṣẹ̀ tí wọ́n bí mí o. Kábíyèsí, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nìkan tó bá ṣẹ̀ òun lọ bá ń gé. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kábíyèsí o. Mo mọ̀ pé bàbá ni yín, bàbá mi náà jẹ́. Aha, I think, aha.
Náà máa gbẹ́bẹ̀ wà lágbára Ọlọ́run. Kán jọ, kán jọ, nǹkan tí Kọfí bá ti ṣe, kán lọ mú Kọfí, kán yìnbọn fún straight, kò kàn wá wàhálà Kọfí nìyẹn.
Aha, Aduke, you can now carry on. Carry on, Aduke, mò ń gbọ́ ẹ.
Ok, nǹkan tí mo fẹ́ sọ ni pé tẹ́ bá rántí nígbà táwọn the same team bàbá àti Kọfí, mo ti gbọ́ wọn dáadáa bí tó ti analyze tán ní ṣèbó lórí burúkú la rí fá gbogbo nǹkan tó wá sọ tó bá fi arrest ẹ̀, ṣèbó parọ́ mọ́ba ni. Wáì tó wá jẹ́ pé nǹkan táwọn claim as irọ́ ló wá padà jókòó tì tó máa sọ di òótọ́ tó fẹ́ máa push out nísìn, 'cause àwọn gangan fúnra láwọn máa ń sọ olórí burúkú Arífá, irọ́ ló pa mọ́ba. Irọ́ tẹ̀yìn sọ pé Arífá pa mọ́ba yẹn, tẹ́ mọ̀ pé irọ́ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ jókòó tì. Wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Wọn mi ò tiẹ̀ mọ nǹkan tí wọ́n ti sọ sọ́rọ̀ yẹn kó sọ pé lórí burúkú làwọn yẹn. So question tẹ́mi fẹ́ bèèrè lọ yẹn, má bínú Àrífà o, ní ẹ ti mute ara yín, mi mọ̀ bẹ́ẹ̀ kọ́, ẹ má bínú Àrífà. Question tẹ́mi fẹ́ bèèrè lọ́wọ́ yín gangan ni wípé, cause báwọn kan fi ṣe ń push irọ́ wọn jáde, bẹ́ẹ̀ náà làwọn tí Wùmí náà push irọ́ wọn jáde. So wọ́n ní ẹjọ́ ṣẹ́ lè ẹ lè state reason tí wọ́n fi tí ọba fi arrest yín gangan gangan, like ẹ̀sùn wo ni wọ́n kà, like what is your offence gangan gangan tó sọ pé ẹ ṣe?
Adùkẹ́, ṣé ò ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́, mo ń gbọ́ yín.
Aha, thank you. Mi ò ní lè dáhùn kan tó bó ṣe yẹ, but the only thing I will tell you is charges kò kí ń ṣe nǹkan tí wọ́n ń kì sí kọ̀rọ̀ yàrá àbí nǹkan kan.
No, kò ṣe dandan ní kẹsàn-án.
Charges, nǹkan tí anybody lè mọ̀ òun ni charges, you understand? The thing is, Arifa, don't talk about it o, it's in court o, because of court content. Ṣó ti yẹ? I will communicate
Àrífà ẹni sùúrù, Àrífà, Àrífà ẹni sùúrù náà, Àrífà. Ṣé mọ̀ wípé wọ́n publish nǹkan tẹ́ ṣe sórí Punch ṣá? Wọ́n publish ẹ̀ sórí àwọn kinní kan inú àwọn.
Ó wà ní China television.
So why tó wá dé pẹ̀lú sọ nǹkan tó ti publish
It is.
Èmi ò ní kẹ́ sọ dandan, mi ní kẹ́ sọ dandan, mi ní kẹ́ sọ dandan, but ó ti already wà publish.
Nǹkan tó ń sọ right, nǹkan tó ń sọ right, Àdùkẹ́, but thank God kó tiẹ̀ rántí pé ó ti wà ní paper and all that. I will look for way to get that paper. I will send it to you so that any narrative that anybody bá bring up concerning that aspect, you be able to tackle it. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? You be able to tackle it. Ẹ kó tẹnu tèmi jáde just because of content, nothing more. Ìkan láṣẹ àti ìbọnú kan láti
Tó bá ti ní Punch yẹn. Actually, mo ti ní máa lọ get the Punch already because wọ́n had àwọn ọ̀rọ̀ mi mọ́ from the other team. Òun ló jẹ́ wá béèrè lọ́wọ́ yín pé wọ́n ti ń add àwọn ọ̀rọ̀ mọ́. That is why I want to ask that question and
Má bá ẹ sọ̀rọ̀ after program, má worry Àdùkẹ́, o ṣé gan, thank you. Yeah, olórí ẹbí, orí ìdọ̀bálẹ̀ mọ àbọ̀dá mi.
Àrífà o, báwo ni ṣe?
Bàbá.
Iṣẹ́ ṣé wàá pa? Kí ló tún bring, ta ló tún bring ọ̀rọ̀ ọba Ọ̀ṣọ́ba wá sínú ta? Kí ló tún bring ọ̀rọ̀ ọba yìí again? Ṣebí wọ́n ti paná gbogbo ọba Ọ̀ṣọ́ba yìí kúrò lórí ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló tún bring ọ̀rọ̀ ọba wá again? Ta ló ń bo, ta ló bring ẹ̀?
Ẹ ṣé.
Báwo la
Ẹ ṣé gan, bọ̀dá mi. Ó yà mí lẹ́nu o. Tó bá ti kú bíi a week, 2 weeks sí court date tiwa, Kọfí máa ń ṣe kinní yẹn. Á lọ gbé narrative kan wá tó ní ṣe pẹ̀lú ọba, á gbé petition Mohbad wá, á gbé picture ọba wá, á fi ṣe show like 2-3 days, á rí screen record ẹ̀, á post ẹ̀ sí page ẹ̀, á fẹ́ kó go far. Ó lọ gbé woman kan wá the last sitting tá lọ before ilé ìta ṣẹ̀ṣẹ̀ lọ yìí. The woman came out to say ẹ òun lòún pe kábíyèsí pé tẹ́ ẹ̀ bá ti mọ̀ ń pa gbogbo nǹkan tárífà ń sọ yẹn, ẹ gbọ́dọ̀ arrest ẹ̀. Kábíyèsí dẹ̀ arrest ẹ̀. Later lòun gbọ́ pé Wùmí làrífà ń ṣiṣẹ́ fún. Gbogbo yẹn ó ṣiṣẹ́ fún Wùmí yẹn ò tiẹ̀ kò kàn mí. Ìyálà jẹ́ anybody yẹn tó bá mi pò ó kó wá dúró wájú ta mi pé òun ṣiṣẹ́ fẹ́ nìkan, gbogbo yẹn ò kàn mí rárá. Of recent again, because she discovered we are going to court lọ́jọ́ Tuesday tó lọ yìí, àti last week not to ti bẹ̀rẹ̀ narrative yẹn, she went on to bring this woman. The woman came out to start narrating rubbish. Ẹ wọ́n láwọn kọ́ làwọn lọ mọ, wọ́n láwọn làwọn lọ mọ, wọ́n jẹ́wọ́ fún mi. Mo wá ní kọ́ pé bàbá Mohbad. Ẹ wọ́n pe bàbá, mo wá ní màá block nọ́mbà ọba. Mo pe ọba, wọ́n wá block ẹ̀. All those nonsense. Mo dẹ̀ mọ negative impact tí gbogbo ìgbésẹ̀ yẹn tó ní on me. Mi ń fúyẹ́ kẹ́mi sọ pé mo wúwo. Ṣe understand? So gbogbo kíní mo mọ ọ̀nà tó ń gbà affect mi seriously, big time.
Big time. Ìjọ tí n bá lọ sí kóòtù ní oye tó ń bọ́ lára mi. Mo mọ̀ nǹkan tó ń ṣe mí ní kọ̀rọ̀ tí mi wáta wá sọ fẹ́ anybody. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ débi pé wọ́n block gbogbo aláàánú kọ́ lọ́ má lé aláàánú jìnnà sí yàn. Wọ́n kọ́kọ́ make sure pé àwọn ṣèyẹn successfully. Tí o bá ń ṣe pọ́ lọ ń jù wọ́n lọ. Táwọn kọ̀ọ̀kan sì tún fi dúró tán pé bí you be anybody, Àlárí Fásẹ́mi ní fi ẹ́ lẹ̀sẹ̀.
Torí mi ò mọ bá Ọba.
Tí o bá ń ṣe bẹ́ẹ̀.
Mi mọ ọba ò sínú àwọn 15 tó wà nínú ilé. Ọba ò sínú àwọn 15 tó wà
Mi mọ̀ pé máa sọ bẹ́ẹ̀ o.
Bára yìí máa tún dọ̀dọ̀ ọba. Lẹ́yìn tí ìpè ọba wà
All of a sudden she just ó kàn bẹ̀rẹ̀ narration yẹn ni. Ó kọ́kọ́ post video kan 2 days. Ó kọ́kọ́ post video yẹn pé, "Arifa, if you want to knack me, tell me, come and give me a lion." Mo kọ́kọ́ ń bì bí mo ṣe rí fídíò yẹn, mo dẹ̀ ń bì torí mo imagine pé mo sùn sórí bẹ́ẹ̀dì lẹ́gbẹ̀ẹ́, mo wá ń bì èmi, God forbid.
Ta ló sọ bẹ́ẹ̀?
Àfi bá tún ṣe rí pé kọ́ńfì ni ò kan fúfú ológun kú kí ní ikùn tó tí ikùn ẹ̀ dàbí GP yẹn.
Tó dàbí GP
Òun ló kọ́ post fídíò yẹn o. Kò sọ, ó post yẹ, ó post yẹ, ó wà lórí page ẹ̀. "Arifa, if you want to knack me, come and tell me. First of all, come and give me lion ṣá o." Ọwọ́ pọ́pọ́ mo kàn rí post yẹn, mò ń bì. Not to talk of me being beside her, God forbid.
Ìyẹn ló wá, ìyẹn ni mo ní kí n wá béèrè pé because mi mọ bọ́rọ̀ bá ṣe tún jẹ́ o, mi mọ bọ́rọ̀ bá ṣe débi tá a dé.
Ọ̀dọ̀ Kọ̀ǹfì ló tún ti break out o. Ó gbọ́dọ̀ ṣe jáde lọ́dọ̀ Kọ̀ǹfì, àwọn bloggers wọn náà ti ń promote ẹ̀. And this thing, anything that comes up on this case tó ti ní ṣe pẹ̀lú wọn, they will get it.
All right.
And èyí tó ṣẹlẹ̀ nìyẹn, bọ̀dá mi. Ó yẹ kẹ́ mọ̀ pé èmi ò ń jáde tán pé tó bá yẹ pé mo ti ready láti báyọ̀ kan po èrè.
Don't gbọ́dọ̀ mi, you have done the right thing.
Mo ń gbọ́ yín, bọ̀dá mi.
I am saying you have done the right thing by openly apologizing.
Yes, sir.
Kò sí any dignity, kò sí agídí kankan bẹ́ẹ̀. Under normal circumstances, ADR. Though mi mọ circumstance to lead fún arrest yìí, normally tó bá yẹ pé ibi tó yẹ pé wọ́n mọ address yìí ni, the first thing, which is ADR, no matter kó jẹ́ president gan ló ṣe, kó jẹ́ anybody, they will give you an opportunity of ADR. Ohun tó sọ yẹn, wo petition tẹ fi ń parọ́ pé èmi ni mo wà involved, it has nothing to do with me. If that is the basis, apologize and retrace your step. Ọmọ akọ fún ẹni option yẹn, but I don't know whether you were given that option then, and I will understand tó bá fún ẹni option yẹn, probably because wọn ò mọ ilé tó ń gbé and stuff like that. But now tí wọ́n fún rẹ̀, kò sí àmú bẹ́ẹ̀, kò ń ṣègbéraga. Even kò jẹ́ pé tálákà ni ọkọ̀ orúkọ ẹ̀ sínú kinní yẹn tẹ̀lé accuse ẹ̀ bó ṣe accuse ẹ̀ yẹn. I have told you personally that tó bá jẹ́ yẹn ni, èmi ò ní tọ́ bá rẹ ní substantial reason or evidence pé ọba yẹn ní link pẹ̀lú mi yẹn, èmi kò sẹ́ni tẹ́mi lè call out. Kò bá jọba Elégùṣì, kò bá jọba Ọ̀yọ́, kò bá jọba Ifẹ̀, when it comes to speaking the truth, I will attack straight when I have my evidence. But I have told you clearly in this one tẹ́mi rí yìí o, mo ní kí lẹ ṣe tó bá jẹ́ pé lẹ́tà petition Mohbad yẹn ni ohun tó kọ síbẹ̀ yẹn, òyìnbó yẹn simple, straight. Àwọn yẹn wọ́n ní wọ́n sọ pé àwọn yẹn sọ pé ọba Elégùṣì làwọn ṣiṣẹ́ fún. Do you understand? So for that reason, I told you apologizing to the king as you have done is noble. Kó má jọba gangan, kó jẹ́ ẹni tó ń ta ẹran lọ́jà ló ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún tó dẹ̀ rí, then you have right to say, "Okay, I'm sorry." And if you have it and you record it, speak to your lawyer. Kó bá lawyer onítàn sọ̀rọ̀. "Sir, I have apologized openly. Let's settle out of court." I get what I'm saying? Tó bá ń jẹ́ kó gbéyàn dìde lọ ni ọba ní ọmọ máa ń gbàlejò ọmọ iṣẹ́ yẹn, ó ṣe báyìí, kò sí bó ṣe fẹ́ rí. Kí lọ́ba fẹ́ gain láti rán ẹ lọ sẹ́wọ̀n? Ṣé nítorí pé kọ́ lè sọ pé kò yọ ọba kúrò lọ́ba wọn, especially when ibi tó ti sọ́nà ló ti lọ correct ẹ̀ kó tó di pé wọ́n ṣèdájọ́ kaná dájọ́ ló ṣe wá ṣe, àbí tó mọ̀ pé bó ṣe mọ̀ ń sìn tó ṣe wá ṣagídí, ìyẹn ni ò dáa. And that's why I'm saying that having done this now, àmọ̀ràn ni kò gba lady yẹn, not because èmi ò like ẹ, because wọn ló ti ṣe oríṣiríṣi nǹkan damage fẹ́mi gan. I get what I'm saying? But mo wá, ó wá ti bá ó ti ṣèkà fún mi, ó ti ṣe everything omi pé bóyá kí wọ́n á rí kó máa gbọ̀nà inú gbó lọ, kí wọ́n máa preach pé kó wọnú gbó. I always say this clearly, Human rights tẹ́mi ṣe ń ṣe human rights bitterness pé I'm after this person to fall, I'm after mi ò ní anything against Wunmi, bàbá Mohbad, ìyá Mohbad, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nukú Mohbad, and that is the only thing mo kà sọ pé no ever say Mohbad will not get justice, nítorí nǹkan tí gbogbo yín mọ̀ lẹ́mọ̀. Tọ́wọ́ máa kú lọ́ máa kú, tọ́wọ́ máa yè lọ́ máa yè. Mohbad will get justice and everybody responsible, gbogbo wọn tó wà involve, bóyá wọ́n dọ́gbọ́n sí ni o, wọ́n lo power ni o, it will come back and justice will be served very shortly. So má bàa wọn dúró lápá bẹ yẹn. Èyí tó involve wọ yọrọ ẹ kúrò. I'm sorry, I'm sorry, period. Do you understand what I'm saying? Which it's noble. Ohun tí èèyàn tó wà tó ń lọ́pọlọ tó pé òun ló ṣe. Tó bá yẹ pé based on that letter petition yẹn ni o, tó bá jẹ́ nǹkan míì wà tẹ́nilẹ́rìí, but tí ó bá ti wáyé pé lórí yẹn, I can tell you for free, I cannot tell you you have a good alibi. So you have done the right thing. Advise the woman too. Ọ̀nà táwa ti gbà tí ò sọ́nà ń bẹ̀ ni, and it will be affecting justice for Mohbad because a máa fi yẹn lẹ̀, a máa fà tẹ́lẹ̀, a máa lọ palàpalàpà. Stop saying this, don't do it. I get what I'm saying? So lábẹ́ bó tilẹ̀ ń kórí, on that instance, Mohbad will be able to get justice clearly and then you have your own peace. So advise her, má bu kó lè bá yé dáadáa. Ó ti yẹ kó mọ̀ sọ you are Arifa.
Ẹ ṣe gan, bọ̀dá mi.
Ẹ má tọ Tóun gbólò yẹn.
Ẹ ṣe gan. Ó ti yé mi. Nǹkan tẹ́ sọ ti yé mi and I will act on it just like you said, but the only thing tí mi ní gbà nínú gbogbo nǹkan tẹ́ sọ ni pé mi ní advice kan fi, God forbid, ẹ jẹ́ kó ṣìnà ẹ o passage tí mo gbà yẹn, jẹ́ kó gbà bẹ́ẹ̀ kó lè mọ̀ pé ọ̀tún yàtọ̀ sí òsì.
Ẹ má ṣe yẹn, má ṣe yẹn.
That is it.
Brother.
She understand?
Gbọ́dọ̀ mi ìdí tó ṣe ní ṣe yẹn.
Ẹ jẹ́ kó feel pain.
Ọmọ ìdí tó ṣe ní ṣe yẹn ni pé because until your own case is sorted, tó bá jẹ́ kó máa ṣìnà lọ, kó máa dáná sí case tọ̀dọ̀ tiẹ̀. You don't understand? If you ask her to continue, I get what I'm saying, ó máa bí ọba yẹn nu pé tí ẹ̀yin ò bá ṣe bẹ́ẹ̀, kí ló dé lè máa tún clamp on it? So advise her, don't do that, it's wrong. Òye ti yé wa. It is why we're going in this case. My lawyer told me, police told me, èmi fúnra mi padà rò ó. Èèyàn máa ń gbọ́ sí ni. Àìmọye case téèyàn máa ṣe tó yẹ pé ó dà irú case, irú ti case Bàbá Ìjẹ̀ṣà yẹn. Nígbà tí mo ta dénú ẹ̀gbọ́n, mo ṣètò learning some things more. Àlùbẹ́ àkọ́bà lẹ́nu ẹjá lọ court, ẹjá lọ court. Tó bá mọ̀, tó bá rí case, mo gbọ́dọ̀ mi, tó bá ṣẹ̀ rí case ló máa mọ̀ pé nǹkan míì ẹlòmíì lọ́ọ̀yà máa ti tọ́ ẹlòmíì pa wo máa bí kinní kan kò mọ̀ pé òkò parun ni. Àìmọye case tíjọba fúnra ẹ̀ gan ṣe tó ń jẹ̀bi. Ìjọba ń ṣe case gan, wọ́n mú fòbọ̀. Ìjọba fúnra ẹ̀, wọ́n máa kó ṣọ́bù case báyìí. I get what I'm saying? Ọdẹ máa mú rọ́bọ̀ bẹ́ẹ̀, wọ́n máa mú rọ́bọ̀ bẹ́ẹ̀ because some certain things are not the way it is when it comes to the law. So mo kọ́ máa advice because tẹ́lẹ̀ fẹ́ sọ lápá bẹ́ẹ̀, do your own. You have done your due diligence, which I feel honourable. Mo kó jẹ́ bàjẹ́. Ọmọ òṣùpọ̀, ọmọ ọ̀dọ̀ àgbà ni ẹ́. You are a honest and law and to like peace, a peaceful citizen. Ẹni yóò dàbí pé mo ti ṣe o, ọ̀tọ̀ ní tàbí ńgbà yẹn o. Tó bá rẹ́ lómi tó wá fẹ́ máa ṣe, hey, don't do that, madam. Mi ò ní kẹ́ máa ṣe gbogbo wòlímọ̀ yín o. Ẹ lè máa bú àwọn tẹ̀ ń bú, kẹ́ máa bú Yomi Fabiyi, kẹ́ máa bú àwọn èèyàn, kẹ́ máa ṣe rọ́dọ̀rọ̀ yín, but this one is a clear criminal defamation because ohun tí ò jọra wọn lè fi wé. Ẹni tó níyàwó ẹ̀ lé ẹ̀ rí kó date gẹ́ rí ẹ̀ ní relationship pẹ̀lú wọn. The petition has no link with him. It was not, we were not accusing the ọba.
Babe, come inside, come inside.
Gbọ́dọ̀ mi. So you understand? So tó bá ti ṣàlàyé fún ọ pé kò ní any correlation to the king. Wọn kò ṣe pé petition yẹn was directed accusing the king. No, that's the honest truth. So please, let's maintain that kind of pathway of peace. Tó bá gbọ́, tí wọ́n bá choose, tí ó bá gbọ́ bó ṣe sọ. Are you I'm saying? Ẹ̀hẹ́n, bóyá ó kọ́ fẹ́ choose láti lọ kó parun yẹn wọ́n Germany omi pé bóyá ìgbà yóò ní bá.
No, you click.
You understand?
We get together.
Ẹ̀yin ò ní ẹ. Ah, lẹ́yìn mọ́lì kò yé mute, lẹ́yìn mọ́lì ò yé mute, á ti gbàgbé, á ti tẹ̀. Ah, ta ló mute wọn? Ń bọ̀ lọ́wọ́ yìí. Àwọn òrè. Ah.
Àwọn tèmi ti dé sí náà, wọ́n ti dé sí mi lọ́rùn.
Ó yàrá ṣẹ́jọ́ wà kọ́ bẹ́ẹ̀ ni, ó yàrá ẹ bá ṣe fàájì lọ. Ah, gbọ́ yìí.
Làgàtà, wọ́n ti mute ẹ jàre, ọ̀gá dé, wọ́n ti mute ẹ.
Ah, gbọ́.
Wọ́n ti mute ẹ, wọ́n ti mute ẹ.
Ìjọ.
Ẹ̀hẹ́n.
Ah, yeah, let me unmute jare. Why dem go mute us?
Fàájì fàájì là
They don unmute.
Àfàrà ifá igbó wa.
Jẹ́ kí n parí wàhálà, jẹ́ kí n parí wàhálà tí mò ń Ah no, jẹ́ kí n parí wàhálà tí mò ń fà.
Ṣé ò wá mọ́ ni? O tó bẹ́ẹ̀, owó ọmọ kò ní fẹ́ fi. Ó máa wá, ó lè jẹ́ pẹ́pẹ́ kẹjà ló wà bẹ́ẹ̀.
Jẹ́ kí n parí wàhálà tó má fọ̀, jẹ́ kí n parí wàhálà tí mò ń fà lọ́wọ́. Má fọ̀, jẹ́ n parí wàhálà. Jẹ́ ṣáà jẹ́ n parí. Jẹ́ n parí nǹkan tí mò ń ṣe.
Moderator ìsọnù. Ah, olórí ẹbí bàbá, olórí ẹbí bàbá sálẹ̀ o.
Olórí ẹbí bàbá mi dàgbà.
Black boat, ṣebí na say you dey come today, why we no see you, black boat?
Sọ díẹ̀ nú ẹ̀ kó gbẹ́nu dání. Máa bọ̀ wá sí jọjọ.
Báyìí báyìí.
Àdàbí àbíyín o, àdàbí àbèrè o, àdàbí àbíyín o, àdàbí àbèrè. A ti sọ fún yín kẹ́ má sọ̀rọ̀ jù lórí justice for Mohbad. Ẹ wá gbé.
Ibo lẹ ti rọ̀mọ̀ yìí?
Arifa, where you dey? Adam, Adama, no go miss your flight o, Adama. Bọ́lá láti olórí ẹbí ọba mọ̀ gọ́nà.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ lágádá. Máì tí dúró bẹ́ẹ̀ yẹn.
Sálẹ̀
Silence, come back. Break the silence, come back. Break the silence, sir. Ẹ bá mi wá wá, break the silence, come back. Break the silence. You need to come back. Abeg.
Kí ló sọ, Arifa?
Break the silence. Break the silence, come back.
Yes, you refuse to pick me at the airport. Adama dey play. Dey play.
Break the silence.
Sẹ́yìn, ẹ máa sọ̀rọ̀ à.
Màámi, ẹ bá mi send Màámi, ẹ send request, ẹ máa bọ̀.
Submission yìí máa lágbára gan. Àgbáwo ní àgbáwo.
Lágádá. Lágádá. Lágádá.
Irọ́ èmi kọ́, yẹn kan ló host.
Lágádá.
Yes.
Mo fẹ́ kó jẹ́ pé nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ kó endorse ẹ̀. Onílé máa endorse ẹ̀. Ẹ̀gbọ́n mi, bàbá gbogbo wa pátápátá, olórí ẹbí. Àwọn náà máa
Olórí ẹbí bàbá mọ̀ gọ́nà.
Bóyá kó rí bẹ́ẹ̀ àbí kó má rí bẹ́ẹ̀. Nǹkan yẹn ni wípé àsìkò ti tó báyìí. Bí Papariano ni wọ́n fún ní baálẹ̀ orí afẹ́fẹ́. Papariano ní baálẹ̀ orí afẹ́fẹ́. Bọ́lá láti ní igi ewédú jọ. Bọ́lá láti ní igi ewédú. Èmi Mo fẹ́ jẹ ọba, mo fẹ́ jọba orí afẹ́fẹ́ báyìí.
Lagata ní kámẹ́rà down.
Ọmọ
Confirm.
Wàhálà wọn ti pọ̀ jù. Jẹ́ kọ́kọ́ mute wọn, wàhálà wọn ti pọ̀ jù. Ẹ̀hẹ́. Èmi kankan wá fẹ́ jọba orí afẹ́fẹ́. Fi. Màá jọba yẹn báyìí tí ò sí tí gbogbo wọn fẹ́ ṣe. Bọ́dà láti ṣe fún mi ń gò ẹ. Ah, network mi ń torí ọlọ́. Ṣé ń gbọ́? Ah, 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 ah. Ìwàkiwà ni gbogbo yín ń wù yìí. Àwọn ọ̀wà tí ò dalẹ̀ ń wù yìí. Ìwà kọ́ lélẹ́yìí o.
This is Ellie J J. Ẹbí tíá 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 tíá. Àwọn ìdí ewédú pásọ̀. We are representing you.
By the power confined.
Ẹni kejì Àrífà you mean.
Arifa, what's up now? When are you coming?
You mean.
Tí bá ti ṣe tán nìyẹn.
Àrífà, you must go.
No, tí bá ṣe tán nìyẹn, tí bá ṣe tán. Yá, tí bá ti ṣe tán.
Àrífà ńlá.
Wàhálà gbogbo yín pọ̀, ẹ lè kó bá mi nínú Èkó yìí. Bọ́dà láti, mo fẹ́ gbọ́ voice yín, bọ̀dá mi, kẹ́ tó lọ. Bọ́dà láti, ẹjọ́ ẹ̀ on mute. Wọ́n ti ń celebrate adé tárífà fẹ́ dé. Bí gbogbo wọn ṣe wà yẹn, celebration adé àrífà náà ń ṣe lọ́wọ́ yẹn.
Mo ló sọ pé o fẹ́ jẹ baálé orí afẹ́fẹ́.
Mo fẹ́ jẹ ọba orí afẹ́fẹ́, kì í ṣe baálẹ̀ o, ọba.
Ok. Tẹ́mi ẹ bá ti
Ẹ wàá fàṣẹ sí pé ó yá, carry on, adé amọ́rí.
Tẹ́mi ẹ bá ti gbé, carry on sẹ́.
Ó yá, ó yá.
Tẹ́mi ẹ bá ti gbé, carry on.
Ẹ̀hẹ́n. Kódà wọ́n tún jáwé oyè, bọ̀dá mi, wọ́n dé mi ládé, wọ́n tún jáwé oyè.
Ọba orí afẹ́fẹ́.
Ẹ̀hẹ́n. Àrífà ńlá jogún, ọmọ ọ̀dọ̀ àgbà, ọba orí afẹ́fẹ́.
Ìwọ pápá, ìwọ ọ̀nà, ó ti móyè yìí jẹ.
Mo mú jẹ.
Ìwọ pápá, ìwọ ọ̀nà.
Ìwọ pápá, Ìwọ náà, mo ti móyè yìí jẹ náà o. Ìwọ náà, ìwọ pápá o, ìwọ náà, gbàngbàngbàngbàngbàngbà, gúdúgúdú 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 gbòngbòngbòngbòngbò gbàngbàngbà. Ẹni tí ò bá dùn mọ́ nú kó forí sọlẹ̀ kó kú.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀. Ọba orí afẹ́fẹ́.
Kábíyèsí orí afẹ́fẹ́ ni. Èmi nìyẹn, bọ̀dá mi, èmi nìyẹn.
Congratulations.
Fún mi láyọ̀ oyè amọ́rí, ẹ celebrate oyè mi. Ẹ̀yin gifters, ẹ wá celebrate oyè tí mo jẹ. Ah, more frame, congratulations, Arifa, thank you very much. Ẹ celebrate tí mo jẹ, ọba orí afẹ́fẹ́. Yes, ẹ wá celebrate oyè tí mo jẹ. Where am I? Celebrate oyè tí mo jẹ. Where are my gifters? Ẹ wá celebrate oyè mi. Mo jọba orí afẹ́fẹ́. Yes, mo jọba orí afẹ́fẹ́. Àwọn ìyàwó oyè dà? Kábíyèsí o. Yes, mo ń filẹ̀, mo ń filẹ̀. Yes, mo ń filẹ̀, mo ń filẹ̀. Ibo mo ti rí gbogbo àwọn tọ́ọ̀gì tí mo kó jọ yìí wọ́n lọ? Ibo mo ti rí gbogbo àwọn tọ́ọ̀gì yìí báyìí? Ẹhẹ́n. You no understand? Ẹhẹ́n. Mo jọba orí afẹ́fẹ́ báyìí. Papariano ní baálẹ̀ orí afẹ́fẹ́. Èmi lọ ba orí afẹ́fẹ́. Ẹhẹ́n. Mò ń jọlá Olúwa èmi. Break the silence. Mo ti jọba orí afẹ́fẹ́ báyìí.
Break the silence náà ní ayé lo olórí ẹbí bàbá ọ̀gá tí a ayé ẹ̀.
Èmi nìyẹn, break the silence.
Aláfẹ́fẹ́ ọ̀fọ̀rí afẹ́fẹ́ one.
Èmi nìyẹn.
Kábíyèsí.
Ẹ tún pè, break the silence. Ẹ tún pè, ẹ tún tún pè, ẹ tún pè, ẹ tún pè.
Kábíyèsí ọba Àrífà Jogúnọlá ẹ̀ aláfẹ́fẹ́ ọ̀fọ̀rí afẹ́fẹ́ one. Olórí ẹbí.
Yọ̀mí tí endorse ẹ o.
Àti àwọn yìí ní bàbá ọba, bàbá ọba ló wà lókè yẹn.
Bàbá ọba ló wà lókè.
Bàbá ọba. Àrífà làgbádé fún àrífà làgbádé fún.
Ó yá.
Àrífà
Bọ̀dá mi. Bàbá ọba, ṣe wá fọba láṣẹ kọba sọdọrin?
Ó lè sọdún orin ìjà, why not? Sára tó lè.
Ọba ti di mẹ́ta, àbẹ́ ò mọ́ ní. Ṣé ò mọ́ ní? Bó di mẹ́ta, àbẹ́ ò mọ́ ní. Àlọ́ bá ti di mẹ́ta, àbẹ́ ò mọ́ ní.
Ṣé kọfí ti wà lára tó bá gbẹ́sẹ̀ lé kọfí nìyẹn?
Ọmọ ní ó di mẹ́ta Àbẹ́ ọmọ ni.
Bọ̀dá láti ṣe fọwọ́ sí. Ó gbẹ́sẹ̀ lé.
Àwọn máa gbẹ́sẹ̀ lé mú sí i lọ́yọ̀ bẹ́ẹ̀. Tó bá ti lè gbẹ́sẹ̀ lé
Ṣé bá gbẹ́sẹ̀ lé kọfí, ẹ ti dá wàhálà lẹ̀.
Àti Búkì, àti Búkì.
Tó bá ti lè gbẹ́sẹ̀ lé wọn, why not?
A sọ fún ọ ní ó yá ẹ tẹ́dí. Ọba ní kẹ tẹ́dí àbí kí ló ṣe?
Sẹ́ríkì di mẹ́ta, àbẹ́ ò mọ̀ ní, ẹ ò mọ̀ ní, ó di mẹ́ta, àbẹ́ ò mọ̀ ní. Bọ̀dá Làtí ni Sẹ́ríkì bàbá. Yọ̀mí ni Sẹ́ríkì bàbá bàbá ò Sẹ́ríkì tó jọmọ màlóṣì kẹta. Ọ̀tọ̀ ni Sẹ́ríkì bàbá. Sẹ́ríkì bàbá bàbá o Sẹ́ríkì tó jọmọ màlóṣì kẹta. Wọn ò tiẹ̀ tí ì mọ bó ṣe ń lọ. Ẹ ti dáràn.
Ọba orí afẹ́fẹ́ Aláfẹ́fẹ́ of orí afẹ́fẹ́ one.
Èmi nìyẹn. Aláfẹ́fẹ́ of orí afẹ́fẹ́ one.
One. Kábíyèsí Àrífálá jogún ọmọ ọ̀dọ̀ àgbà.
Ah!
Pẹpẹ lóye.
Ọkùnrin rẹ̀ ń ké sí.
Ẹ, kí ọ ní ká dé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ìrùkẹ̀rẹ̀ kó ṣe kí ni kó jẹ gẹ́gẹ́gẹ́gẹ́.
Kó jọ kínní.
Kó dọ̀kí. Jọ tó bá ti wá yalẹ̀ omi ọ̀dọ̀ Paparino yẹn, ó dàbí pé ilẹ̀ tí ó fún ṣé o gbọ́, ó lọ jí àwọn lẹ̀bù ṣá láti sọ fún baálẹ̀ yẹn pé kó mọ bí tó.
Mo máa wá rí bàbá.
Kábíyèsí o.
Ta ló ń tọ́mọ lọ́wọ́?
Ta ló ń tọ́mọ lọ́wọ́ báyìí?
Ta ló ń tọ́mọ lọ́wọ́?
Àwọn olórí tọ́mọ lọ́wọ́ báyìí.
Yeah. All the JJ is here. Here is Benny JJ. Here is Mama T. Here is Daddy Jack.
Brother Samson, onílé, onílé is here. Náírà Mama T,
Àṣàbí Simobe, Simobe here. Finally, we don see.
K-Crown is here. K-Crown. Arifa is missing you.
Arifa. Alpha, good evening, everybody.
Ọba rẹ̀ o, ọba rẹ̀.
Baálẹ̀, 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 baálẹ̀.
Kábíyèsí bẹ̀ yẹn.
Àṣàbí ni sẹ́.
Ẹ sọ fún ọkọ
Break the silence, Mr. Yomi.
Àṣàbí.
Kábíyèsí lè ó yá ẹ pa.
Red on
No go.
Another bread is silence is a counterfeit.
Ẹ̀mí wo gbọ́ máa mú lára.
Mr. Yomi.
Ẹ bàbá.
Kí lẹ wí?
Wọ́n máa mọ̀ lára sẹ́ẹ̀.
Ẹ kúrọ̀lẹ́.
Àrífà ti di ọba. Àrífà ti di ọba.
Àṣàbí sẹ́ ṣì
Kábíyèsí Àrífà ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ ṣe kábíyèsí fún mi tẹwà yẹn.
Báwo lẹ́yìn náà ti máa dé sí tẹ́ máa kúrò ní tẹ́ máa wá máa rí?
Ó yẹ kó ti sọ fún wa, mo ń tọ́mọ lọ́wọ́. Wọ́n sọ fún wa. Àwọn ọmọ
Àṣàbí, open your camera jàre. If you no come, we shall busy your face. Open your camera. Sí mọ́ mi ẹni jẹ́jẹ́.
Ló máa àti Àṣàbí tí mo rò wọ́n ń bọ̀. Ẹ ṣí kámẹ́rà, ẹ ṣí kámẹ́rà.
Àrífà.
Sárífà ti sùn ni.
Ah, ah, network ló gbọ́ fa o. Kódà ó gba ọfà gidi ni o, kì í ṣọfà kékeré ló gbà o. Mo really appreciate yín, ẹ ṣé gan. Oga wife, do you have anything to say? Ọba Yohade is from Table Shop. How you
Arifa, can you hear me?
Yeah, I hear you, Oga wife, I can hear you.
Yeah, so regarding your case with the Oba, nǹkan tèmi kàn máa sọ, this is the right time for you to make use of this opportunity because I know you kì í má sọ pé bí I don't know, maybe I should just say it as mistake, like ẹ ti ṣe àwọn mistake kan sẹ́yìn, and this is the right time for you to correct this mistake. So confident nìkan fi òun ṣe ẹran rírọ̀, ẹran líle nìkan fi téèyàn kò ṣèyàn téèyàn máa sọ̀rọ̀ fún ní ẹ̀kan tó máa gbọ́, tó máa adjust, no. And now just like kí wọ́n mọ pain èèyàn kó wọ́n fẹ́ máa lo pain yẹn against èèyàn, òun ni nǹkan táwọn kan fi ń ṣe. So if you want to change that, èèyàn máa gbá igi mọ́ wọn lórí tán máa fi gbọ́ ni. So I mean, I won't support anyone that is saying you should be quiet, you should not talk, don't drag her or don't insult her. Comfy ti ṣe a lot of things fún Arifa lórí justice for Mohbad yìí. Àwọn people yìí, like, wọ́n ti ṣe a lot of things lẹ́ pé a kò lè máa fẹnu sọ ni. And you really build yourself to gain a lot of courage to come out and defend and fight for yourself. Àwọn people wọn máa ń bully èèyàn to silence ni. So if you want to talk about them, about this Ọba of 18, talk about it. Ẹ pé ó máa dé ọ̀dọ̀ ọba yẹn gan. So ọba gan máa rí pé o ti ṣe mistake tẹ́lẹ̀, and now àwọn people yìí, you don't want them to make the same mistake, but wọ́n refuse láti adjust láti táwọn gan ṣiṣẹ́ kò ju bully lọ. Imagine you don't have a thick skin. Tó bá yẹ pé you've armed yourself ńkọ́, where will you be today? So don't be silent for them. Wọ́n máa ń bully èèyàn to silent. Wọ́n máa tẹ́ni ẹ̀ máa fi lọ pokùnso ni, ọ̀ tẹ́ni yóò fi ní voice wọn lórí justice for Mohbad. Wọ́n ti ṣe fáwọn èèyàn tẹ́ pa tìmọ̀ lórí issue tẹ́ pé àwọn èèyàn wọ́n ti kó garawa, wọ́n ti sá wọlé. I know you make a lot of mistake and you really, really work on yourself and you adjust yourself. So now tó bá fẹ́ sọ pé old wound ló fẹ́ máa fi máa attack, then you have to be like, "No, mi ò ní gbà fún yín." Bí Comfy bá náà ò ní gbọ́ lẹ́rọ̀, àwọn àgbà máa ṣe fún léèlé ni, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn náà ń sọ wípé Àrífà parọ́, irọ́ làrífà pa, nǹkan tó sọ nípa ọba kò rí o. So ó ṣe wá jẹ́ now ni wọ́n wá lè sọmọ pé àwọn fẹ́ máa analyse ẹ̀, but ẹ̀yin lẹ́tí wọ́n kọ́ fẹ́ ní ìbàjẹ́ pé irọ́ làrífà pa mọ́ba. So now ní ojú yín ṣẹ̀ wàhálà pé Àrífà ò parọ́, òótọ́ ló sọ. Ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́rọ̀ justice síta, àmì ọ̀rọ̀ DNA síta. So Àrífà, see, you are doing the right thing. Defend yourself, protect yourself, that is it. Gbogbo pé don't abuse them, don't ṣe kinní kan wọ̀nyẹn, that one na story.
God bless you, sister. God bless you for your words. Thank you very much.
Amen, sir. Amen. And you too.
Arifa.
All right, later, Arifa. Take care of yourself.
Mo wà pẹ̀lú yín, bọ̀dá mi, mo ń gbọ́ yín sà.
Arifa.
Láti jà fúnra ẹni.
Arifa.
Àwọn people yìí, wọn ò mú lélẹ̀, wọn ò mú lẹ́rọ̀ fún wa. Káwọn kan máa mú lẹ́rọ̀ fún wọn.
Focus on your apology to the king. Don't go low. When they go low, go high.
Oh, you have a life beyond all this whole justice for Mohbad. I know what I'm telling you.
Bùrọ̀dá mi, nǹkan tẹ̀ ń sọ yé mi. Ìṣẹ́ ní nǹkan tẹ̀ ń sọ, Bùrọ̀dá Yomi, nǹkan tẹ̀ ń sọ yé mi. The hell I've been through concerning justice for Mohbad, the effort I have put in, gbogbo nǹkan tí mo ti fojú rí, tí mo ti fara dà, gbogbo bí tí mo ti tọwọ́ bọ̀, tójú bọ̀, tẹsẹ̀ bọ̀ concerning this movement, they all want it to go in vain. Ṣé understand? Èmi ń sìn, I decide to stay out of the race. Not because I'm a coward. Kò ní dáa fún wọn, wọn lè lé ní ṣá mélòó lára wọn. Bukky Jesse tó jẹ́ gbọ̀n, tó jẹ́ bàbá ńlá kó bàbá wọn ti ń fẹjọ́ mi sùn àwọn èèyàn káàkiri pé kán bá mi sọ̀rọ̀.
Ẹ̀mí àwọn èèyàn Ohun tí wọ́n bá ṣe tó right tó gbọ́dọ̀ mi as a right activist, as somebody who has a brand beyond 2030, 2040, if you want to take up a leadership role, apologize the way you have done, advise this other person, don't toe the path we followed. Máa sọ di wọ́n náà máa sọ di rọ̀fọ̀rọ̀fọ̀, don't do blood fight.
Yomi, Comfy ò kì í ṣèyàn tó máa advice. Even this morning, you yourself, you also defend yourself on Olórí Ẹbí's platform about the letter tí Ìyábọ̀ send. No, Comfy ò ṣèyàn tó máa gbọ́ advice. Do you understand, Arifa? Apology tẹ̀ ti ṣe, ó máa go far. Wọ́n máa bá yín post, ó máa lọ far. Ọba tó máa rí lókè ẹ ti adjust ara yín. But for Comfy and others, Bukky, all of them, don't go silent for them. Don't, if they go low, go lower. Do you understand? These people want hate confrontation. That's their weakness. Do you understand? Wọ́n hate anything that has to do with confrontation. They don't like confrontation.
Ní láti follow ọ̀rọ̀
Wọ́n like confrontation. So you have to face them. Then wọ́n máa sá wọlé. Wọ́n máa sá wọlé. They hate confrontation. Anything confrontation, they don't like it. So tó bá ti pẹ́ nìyẹn ṣojú àwọn ti kó fún àwọn ti ṣe ṣòfin kó ti sá wọlé. That means already you already tell them you are weak.
Wọ́n máa celebrate ẹ̀ ni.
Wọ́n máa náwọn ti lè lọ ẹ̀rí kò lè sọ̀rọ̀ mọ́, kò lè ṣe kíní lè àwọn kan máa wá sá sẹ́yìn. Wọ́n máa sá sẹ́yìn.
Arifa, don't tilt towards sub judice. You have a case in court. Èmi àbọ̀ tí màá fún ẹ, èmi ò fẹ́ láwọn
You have a case in court. You are not going against the same king. Kò ṣe pé ẹ sọ̀rọ̀ against ọba, ẹ bú ọba, ẹ sọ̀rọ̀ sọ̀ba.
Fi yẹn lẹ̀ kó máa ṣe lẹ́yà tiẹ̀ náà. Advice ẹ̀, don't go on the path of
Comfy ò ń gbọ́ advice. Even Yomi, ìgbà tí Comfy bú ẹ, Yomi wọ́n ṣe lọ advice Comfy pé kó má bú ẹ. Ṣó gbọ́? Ṣé Comfy padà lẹ́yìn ẹ̀?
Èmi ò rí bóyá ń bú mi o, ó bá dẹ̀ bú mi, wàhálà tiẹ̀ nìyẹn, èmi ò rí àwọn ẹ̀bẹ̀ yẹn.
So a yàtọ̀ síra wa, a ní thick skin jura wa lọ, a yàtọ̀ síra wa lọ.
So ẹ̀kọ́ tí ẹ̀yẹ gbogbo Arífá ń bì, ó ń sọ̀rọ̀ ọba yẹn, èmi sọ pé Arífá, don't go low with her. Face your own matter, apologize openly, advice her ṣíkíní, abatira apology tiwọ́, kí wọ́n get out of the whole matter. Tó bá fẹ́ lọ parun, jẹ́ ó lọ parun, but if you dwell on it, the more you attack her, you keep bringing the case up, wọ́n tó ní case yẹn lọ́wọ́, tó ṣe right tó yẹ kó ṣe, tó tí adájọ́ máa rí, tó máa ṣe lò court ní pé you have gone openly to apologize ní nǹkan tó ti ṣe mistake ẹ̀, but wá sọ di social media fracas, ọ̀rọ̀ yẹn kìíní kan ṣe gbá kan, and you are not talking about your own and you are still having the same case. It's not going to help you in court. I'm only advising you as a brother, torí tó bá ṣẹlẹ̀ physically lè sá fún ẹ. I will come there to stand by you, but n tún máa ṣe fúnra mi tó bá mo ti ṣe mistake, má dwell pẹ̀lú yẹn, má bá jánu mud. I get what I'm saying? Jẹ́ ó ṣe tiẹ̀, advice, apologize, advice, you are going wrong, that's your own problem. If you continue to do it, don't try part, apologize to the king and get out. There are other topics you can say, but tó bá ṣì wà kú olóòbá ṣe kíní kan, ó ṣe bá kan, and it turns to over survive, they will be waiting for kí ni wọ́n náà fẹ́ sọ tó fẹ́ràn, and it's not going to help you in court. You have a court case. Pariwo ò ní court case sí àbọ̀ ti parí ẹ̀, ó lè bá kó jágbajàgba. You still have a court case. Ó ti di ẹ̀kọ́ kò sọ.
Arifa, me, I shall know you know better. Tí wọ́n bá ń sọ̀rọ̀ díẹ̀, do you know what?
No, Arifa,
Arifa, I will just say this, please, before I go. Arifa, tí wọ́n bá ń sọ̀rọ̀ díẹ̀,
Ọ̀gá wife. Ọ̀gá wife, ọ̀gá wife.
Please, I'm about to go. Please, I'm not here for anybody. I'm here for Please.
Ọ̀gá wife.
Arifa, tí wọ́n bá ń sọ̀rọ̀ DNA, ẹ́ as long as wọ́n bá ti dárúkọ Arifa sí, you don't have anything with Comfy.
You can You
Tó bá ti involve Arifa, tó bá ti involve Arifa sí, come out and defend yourself.
One house, one house, one house, one house, One house.
I'll see you later. Bye.
Àrífà ọmọ tó ṣẹlẹ̀, ẹjọ́ ní sùúrù. Àrífà ọmọ tó ṣẹlẹ̀, alájẹ́ ìsọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún ẹ. Tí Oníkèsì court táwọn bá rí yàn mọ́, táwọn bá rí àwọn people yẹn mú, ìwọ tó wà lọ́wọ́ wọn náà máa di ẹ̀pọ̀n ẹ mú.
Jẹ́ sọ̀kan fún ẹ.
Nǹkan tí Yọ̀mí sọ fún ẹ nìyẹn. Àgbẹ̀ bẹ́ẹ̀ yẹn, táwọn bá ti rí àwọn yẹn mú, tí case bá ń pariwo lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, ìwọ tó wà lọ́wọ́ ẹ náà máa di ẹ̀pọ̀n ẹ mú. Má yẹ kán di ẹ̀pọ̀n ẹ mú. Nǹkan tí Yọ̀mí try láti sọ fún ẹ nìyẹn. Bó tó ti bá dí pẹ̀lú wọn, bó jẹ́ kí case ẹ clear kó lọ náà, tí case bá ti clear kó lọ náà tán.
And that is the reason why, Prince, that is the reason why tí mo fi jáde, kì í ṣe fún nǹkan mi. Èyí tó gbé mi jáde gangan lẹ padà sí yẹn. Rubbish tó ń ṣe, the more they do it, ó ní negative impact lọ́dọ̀ títí wa.
Gbàgbọ́ Àrífà, ó máa ní negative impact. You are looking into their mind. You are not looking into the side of the law. You are looking into their own devilish, dirty mindset. Wọ́n lè fẹ́ fi ṣèkà fún wọn.
Àrífà.
Wọ́n ti lè bá wọn bọ̀ wọn jáwúrà. It becomes a social.
Àrífà.
Ọba yóò fẹ́ ká máa gbogbo ẹ dárúkọ ẹ̀ sí nǹkan yẹn, whether òun support wọn.
Àrífà.
Nígbà láti defend. Tí ẹni pé apologize, kábíyèsí, I'm sorry, kiri kan. Tó bá lè advice kan fi ọ̀nà àparun yẹn lọ, tó bá wọn kó gbọ́, kó bá gbọ́, tí ẹni yẹn. Clear your own part, face your own struggle.
Bùrọ̀yọ̀mí,
Báyìí ṣe focus pẹ̀lú eléyìí lórí case yẹn, you be the administrator.
Àrífà, èmi ò ní wá
She should go on.
Kíkọ́ ni
If she wants to keep bullying the king. Ẹni sùúrù.
Àrífà.
Please, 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 please.
Tí mo máa sọ fún ẹ, Àrífà, sì máa sọ ní wípé
Please.
Ẹ gbọ́dọ̀ gbogbo ọ̀dà mi ṣe sọ, ẹ wo, mo ti try.
Just one minute, I'll go down, please.
Àrífà,
Àrífà, tí mo máa sọ ní pé, Àrífà, tí mo máa sọ ní pé ẹni tó hold on, hold on, Adams, hold on, please.
Bọ̀dá Yomi, Bọ̀dá Yomi, please, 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 one minute, one minute, please. I will go down.
Oh, you just come up, hold on.
I came up quickly for something. Yes, I want to go down, please. I just came up for something. Bọ̀dá Yomi, Arifa is going to forget about Oba issue. That one is true. Okay, he's going to forget about it. But you see the one you were saying that I love all the advice you have given Arifa. But you see that one you were saying that he should go and advise Kofi. Kofi is not a child. Kofi not be pikin, no. Even if Arifa is older than Kofi, maybe he's just small. So Arifa did not have that, not be born Kofi to go the advice Kofi say, make Kofi stop to do what it. If Kofi wants, let her continue doing what she's doing. If they carry her, they carry her on her own. Not be Arifa matter be that one. Arifa is not going to advise Kofi on anything.
You know the advice is rhetorical now.
He is not going to advise him in any way, in any way, Brother Yomi, please, I respect you so much.
Advice means Hello?
That one, I'm against it. He is not going to advise her in any way.
That one is even small.
Not be him born now, in any way. He's not going to advise her.
That's even not my concern. My concern is Arifa not going into the mud with her with the king's name when he still have a case in court. If there's any way he's going to be talking about the king, it's either he's silent or he apologizes.
Arifa is not going to. It's different here.
Period.
It's different here.
Do it that with that one.
No, it's different here. The thing here is different. Arifa is not attacking. Arifa is not attacking.
To be clearing himself. That I don't know anything about it.
Wait.
Oh. I'm not the one bullying about all these things. Oh, I've withdrawn my statement. Oh, that's all he needs.
The thing here, the thing here is different.
It's like if Kofi like she should continue. Ṣùgbọ́n ká lè mọ ikú dáhùn lọ ṣe sọ ní kálukú lórúkọ.
Arifa The thing here is different.
Arifa, Arifa, tí mo máa sọ ni wípé
Arifa is not attacking Kofi or neither going to hold Kofi for insulting Oba. Let Kofi carry her own load. Even if Kofi like make he insult am, so to make them go catch him for his own side. No be Arifa matter for that. Arifa has apologized and he has listened to all the advices. But you see the one saying advice Kofi, advise her, advise her, never. If Arifa do that one, na me first go fight with him first. If he mistake say he advise Kofi for where?
Arifa. Àrífà, ọ̀rọ̀ yìí ò le o. Àrífà, ni mo máa sọ ni wípé case yìí ò le. Ọ̀nà méjì ni mo máa pín sí fún ẹ. Àwọn ẹni yìí, from beginning tẹ́lẹ̀, gbà tó ṣe case tó handle case yẹn gbà yẹn, wọ́n ní irọ́ ló ń pa, ọba ọmọ ń pa everything ọ̀sẹ̀ kìíní yẹn. Fídíò yẹn ni kò lọ gbé jáde kí wọ́n náà máa play. Báwọn ṣe ń play tó fẹ́ máa ba ogun jẹ́, wọ́n náà máa play fídíò tó ṣe ń defend ẹ̀, tó ṣe ń parọ́ pò ń parọ́ mọ́ bá ní máa play fídíò yẹn lórí platform ẹ̀. Ìyẹn ní èkejì, mi ò ní pé kó bẹ́ẹ̀ ni, mi ò sọ pé kó máa advice anybody o. Òun ká kú adult everybody, òun ká kú ní bó ṣe ó ní bó ṣe mọ ìmọ̀ràn tó wà máa gbà mẹ́bùá tó bá mọ̀ tó yẹ pé no face, private ni everything wọn tó yẹ pé no post, nothing, tó máa ní kó máa drag èèyàn, tell them to help you drag that person. Wọ́n lè forward kí wọ́n back wọn up. Ìwọ ló ní ẹjọ́ pẹ̀lú ẹni yìí o, wọn àdẹ tí ka case wọn tí ẹjọ́ sì wà ní court.
Òmò èyí tó ń bọ́ lára ẹ̀ tó bá lọ sílé ẹjọ́, òmò èyí tó ń ná fọpọlọ sí. But bottom line jù ní pé níbi tí wọ́n ti ṣe fídíò fún ẹ̀rí dáadáa tán ní pé wọ́n ló ń pamọ́ ọba, ọba ọmọ nípa anything. Gbé fídíò yẹn jáde kó wọ́n náà máa play ẹ̀. Wọ́n máa ń fẹ́ mọ́ dorúkọ ẹ̀, wọ́n máa fi yẹ àwọn wọn náà sọ pé ọkọ irọ́ ló pamọ́ bá máa fi clean ara ẹ̀ padà, kò jù bẹ́ẹ̀ lọ. Bọ̀yìn tó bá fẹ́ kó drag, kó náà máa drag anything, tell them to help you too, káwọn náà máa bẹ̀ drag kan stage, kí káwọn náà drag, kán máa tiẹ̀, kán máa tiẹ̀ náà. Tí wàhálà bá tún dé padà again, everybody máa tún torí bọnú. Tó bá kú ọ nìkan tí wàá rẹ̀ pa.
Àrífà, exactly. Ẹ ṣáà máa wá, ẹ máa wá defend ara yín ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ẹ ti withdraw statement yín. Tó bá possible gan, one on one, ẹ wá àwọn àgbàlagbà. Tó bá jẹ́ bí àgbàlagbà bí méjì kan àbí mẹ́ta kan tó close mọ́ yín, ẹ lọ bí ọba yẹn one on one pé kó má bínú o. Ẹ mọ o. Narration táwọn èèyàn gbé síta ni ẹ ní evidence kọjọ kan dáríjì yín o. Kọ́ gbà yín lágbàtọ̀, ọmọ yín ni wọ́n. It's very very simple. Ẹ ti ṣe the needful níta, ẹ lọ ẹ wá ẹnìkan tó bí àgbàlagbà bíi mélòó kan kọ́ tẹ̀lé yín lọ, kẹ́ clear orúkọ yín. Gbogbo nǹkan tó bá lè wá gbé jáde lẹ́yìn yẹn, àwọn ni wọ́n ní problem ẹ̀, àwọn ni kọ́ máa wọ́. You have done your best for Mohbad, for justice for Mohbad. Even àwọn ẹbí Mohbad gan, wọn ò ṣe tó lè yìí. And you have your own family, you have your own wife, your children need you. So tẹ bá ẹ lọ bẹ̀ wọ́n pé kọ́ máa bínú, ẹ ti mọ̀ pé ẹ ti wà at fault, ẹ ti jẹ̀bi, kọ́ jọ nítorí Ọlọ́run, kí wọ́n fọwọ́ wọ́nú, kí wọ́n dárí ẹ̀ṣẹ̀ yín jì yín, and that is all. You move on. Tó bá ń kọ́ńfì, tó bá ń kó continue, tó bá ń kó continue, òun ló ní wàhálà ẹ̀wọ̀n àtọ́ba lọ́jọ́ ní lọ́lẹ̀ ìjọba máa rán nìyẹn. Ẹ̀yin náà pààyàn ti clear orúkọ yín kúrò nìyẹn.
Thank you so very much, Jare Miriam. I really appreciate you, ma. I really appreciate you. Let me just put it out here. The major reason why I'm hammering on Comfy is just because she went over the board. She talks about my mom. Ò ń ṣeré ni àbó ń ṣe èrè. Àtijọ́ tó ti ń bú mi, mi ò rí tiẹ̀ rò, and I don't have time for that. But you talking about my mom, ṣé eré ló ń ṣe ni àbó ń ṣe èrè? Ṣó ń tọ́ wèrè wo ni? Èmi ò ní kọ́ bá má gbé ẹ, tó bá fẹ́ gbé ẹ, kán gbé ẹ, inú mi á dùn tó bá gbé ẹ, kí wọ́n gangan go through that pain. You understand? I no said make dem carry you. But you going out to talk about my mom, are you out of your head? There was a day she pasted the picture of my wife. See background there. She started dragging my wife. At the end of the day, somebody just went there to comment. You wey dey Germany, you no even find rich person wey you dey drag wey dey Nigeria. Na there she end the show that day. Ìwọ tó wà ní Germany ò dáa tó ẹni tí mo lè yàn lálẹ́ ká má wà níyàwó nulẹ̀ mi. Ah, ó jura wọn lọ gan. So as for me, she went over the board and she passed her boundary. That is why I am coming out for her. Ó drag mi, ìyá ẹ̀ ó ti fẹ́ dó láti sinẹ́ tipẹ́, Ọlọ́run ò fààyè gbá ni. Ó ti tuwó jọ, tuwó jọ, tuwó jọ, ó fẹ́ lọ Dublin, Ọlọ́run ò fààyè ẹ̀ gbá ni. Ó ti fẹ́ dó láti sinẹ́ tipẹ́ tipẹ́, Ọlọ́run ò gbà láàyè ni. Looking at a very vibrant, young looking, cute àgbàlagbà tó yẹ pé èjì ẹ̀ ò hàn lára ẹ̀ rárá, èjì ẹ̀ ò hàn lára láti sinẹ́ rárá àti rárá. She has been looking for way láti pàkóta láti sinẹ́ tipẹ́tipẹ́. Gbogbo bẹ̀yẹn ti dóògùn á ti mọ̀. Ẹ̀yin náà wo lips ẹ̀, lips yẹn dàbí ìgbà tó ń gbé bíríìjì méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn tí kò lè sún rárá rárá rárá. Gbogbo bẹ̀yẹn tẹ́ ò kì í débẹ̀, wọ́n bá wọ̀ ẹ̀, omi ò kì í débẹ̀. Barricade ti wà ní gbogbo bẹ̀, ó ti ń rùn, ó ti ṣé nǹkan tó fẹ́ fún láti sinẹ́ jẹ má fún ẹni ẹlẹ́ni poison náà. Má fẹ́ ẹni ẹlẹ́ni poison. So these are the people, ẹ understand? Ẹni tó wá jókòó tó ń sọ̀rọ̀ nípa màámi nìyẹn. Ẹni tó jókòó tó ń sọ̀rọ̀ nípa ìyá mi nìyẹn.
Ẹ rò ó dáadáa o. Tó bá jẹ́wọ́, ṣé wàá gbà á? Ó lè bú mi o, ó lè drag mi o, mi ò ríro látọjọ́ tó ti ń paste picture mi sí background ẹ̀, tó ti ń pè mí lólè. Mi ò care, I don't bloody care. But you talked about my mom. Ò ń ṣeré ni àbó ń ṣeré? Má ṣe bẹ́ẹ̀ mọ́ o, break the silence sílẹ̀ lọ́wọ́ mi, má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ kí n béèrè kan lọ́wọ́ yín. Wọ́n ní babaláwo gbọ́dọ̀ ṣíwọ́ náà eégún. Ṣé ń gbọ́ mi sá o? Eégún náà ò dẹ̀ gbọ́dọ̀ ṣíwọ́ nu babaláwo.
Mo ń gbọ́ yín.
Nítorí pé kí ni, ẹni ọ̀wọ̀ làwọn méjèèjì. Tẹ́gùn bá wà wò pé òun fẹ́ ṣíwọ́ lu babaláwo, àwọn ta làwọn fẹ́ máa fà á sí? Ẹ máa fà á sọ àwọn igbarúmọlẹ̀ kí wọ́n dá sẹ̀ríà fún. Tó bá yẹ pé bí wọ́n ṣe ń ṣe é nìyẹn, ọmọ ọ̀dọ̀ àgbà ní ìnà o. Ṣé kan tí mo sọ ti yé yín?
Ṣẹ́rí.
Tó bá ti wò pé ìyá yín ló fẹ́ máa fi ta yín sá.
Ṣẹ́rí, ẹni tí ó bá bá irú èèyàn bíi tèmi pàdé, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ ni, torí pé inú mi dáa, mi ń dá májẹ̀mú àti ṣe nǹkan burúkú kankan fẹ́ nìkankan. Openly ni mò ń sọ, mi nírú májẹ̀mú yẹn ni. But tájá bá ń sábà ẹkùn, ó yẹ kẹ́kùn náà máa sábà ajá. Ló fi máa ń rọ̀ mí lọ́rùn láti wá tàwa ṣe pé
lọ́wọ́ kọ́ dá sẹ̀ríà fún.
Kó dẹ̀ tán síbẹ̀. You understand? At the end of the day, she's still coming out. Ó sì ń bọ̀ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ta gbangba. Kọfí bottle picker ẹ̀ tó jẹ́ pábọ́ ló ń fọ̀ Germany, ó sì ń bọ̀ ń ta wá bẹ̀bẹ̀. Gbogbo bóyá sá lọ Germany yẹn náà ṣáà tí ìgbọ́tàn yẹn ni gbogbo ẹ̀ náà láti gbọ́ náà. Gbogbo òrìnkèrindò, gbogbo ìtàn yẹn láti sinẹ́ ogun, gbogbo ẹ̀ láti gbọ́.
Arifa.
So gbogbo òrìnkèrindò yẹn, gbogbo ẹ̀ náà láti gbọ́.
Arifa.
Ìdá mi.
Ẹ bá ká ẹ kálẹ́.
Mo wà pẹ̀lú yín
Ẹ kúrọ̀lẹ́. Nǹkan tí mo fẹ́ sọ, kábíyèsí o, mo kí yín o. Olórí ẹbí tiwa, Sir Miriam, àwọn tó wà ní party and everybody. Mo kọ nǹkan sí comment section lẹ́ẹ̀kan. Mo ní 10,000 advice, just only one solution. But I believe you understand what I'm saying. Ta ló lẹ́jọ́ ní court? Na you, no be me wey dey wey I dey advise you. Ta ló ń kojú kọba? Na you. Ta náà ń drag? Na you. Ta náà ń gbé kíní ẹ̀ kiri? Na you. Yorùbá ní tó bá déwájú kò ta, tó bá kọ̀yìn sẹ́ náà kò ta, tó bá kù wọ nìkan, wàá tún ara ẹ̀, wàá bá tún sọ. Na you go for 4 months o. Na same you, na you get dey bed hospital o. Na same you still dey spend money for court o. Na same you know how you dey hustle for your case o. Na same you dey go up and down. My advice for you is, má jẹ́ kí ẹni tí o ò mọ náà ẹ̀ tó ò mọ rẹ̀ tó bá di wàhálà níjọ́ Friday kan ní báyìí tán sáré tán di pé wọ́n gbé ẹ lọ sí wey dey carry you that day, na still same you face police o. I will just say my own. I know you understand what I'm saying, but I don't need to advise you because I have no advice. Na you go there, na you dey show us beans yesterday, na you dey show us eba yesterday, na you dey show us gbẹ̀gìrì or na eh? Na you no let any fake profile advise you do wetin you no wan do. Goodbye.
Exactly, Arifa. Arifa, yeah. That is That's my point.
Thank you so much, AOA.
Exactly. That's exactly what I was coming to say. If anybody is dragging Oba, if anybody is dragging Oba, okay, you have no, you face whatever that has to do with Oba. If they drag you concerning the case that is in court, do not even pay attention to them, because at the end of the day, you have no case with them. You have case with Oba in the court. Face them squarely on whatever they are dragging you about. But when it has to do with anything about Oba, do not even mention Oba's name. Don't even pay attention to them. Because at the end of the day, you see them, they are already low. What they are doing is they are Pulling as much people as they can. They want to pull them along with them. So don't stay focused. If it's just good as you are coming to address the fact that Comfy called your mom out or insulted your mom. Face her squarely on that. Anybody that's coming here to say you should come and apologize to Oba, you don't need that. You don't need to do it here unless it's Oba that is telling you to come and do it here. You face Oba on his own. Face the case you have. You don't hold Oba anything. And one thing again I want to say is this: if anybody that is dragging Oba currently, if they are dragging him with your past life that you've done, I want you to also come on live and play where Baba also said something, and Baba went ahead and did a song and say Oba is, I'm not Yoruba, but I've heard people interpreted it. They said that he said whoever Oba can kill as much people as he can. Baba, after the case Baba had with Oba at Alagbon, Baba released a song. So you to come out and be playing that song, let them too know that Baba has once said something about Oba as well, and he came out and apologized. So all these people, they are just irrelevant. So as far as I'm concerned, they just want to keep staying relevant. No, nothing new, no anything to analyze upon, to do show on. So they are going back to their vomit, to things that had passed. So that's just my advice for you. Stay focused, bro, and just keep doing what you do. God bless you, sir.
Àrífà, ọmọ ọ̀dọ̀ àgbà ní.
Thank you very much. I really appreciate you, ma. You've spoken well. I really appreciate you. I never knew people still love me like this. Ọlọ́run ọba mo fi ṣẹlẹ̀
Ọmọ kékeré, ẹ bí ọba o, ẹ má sọ pé ẹ̀mí bí ọba o, ẹ bí ọba o.
Màámi, kò tán síbẹ̀. Màámi, kò tán síbẹ̀.
Ọba o.
Even kí bọ̀dá mi.
O ní láti bẹ ọba. Tó bá ní òun bẹ ọba, wàhálà tẹ̀mí kọ́ abániwí òní bá ní débẹ̀. Ìgbà tó ń go through trauma yẹn, kò sẹ́ni tó bẹ lọ sí prison, I mean, tó bẹ lọ sí court. Wọn ò béèrè alpha ní global case dé, wọn ò béèrè pé ṣiṣẹ́ ń global case dé, kò sí anybody tó béèrè. So nǹkan tó bá mọ̀ pé máa save life ẹ, tó dẹ̀ máa keep ẹ away from trouble, you need to avoid it. That is why lèmi ò ṣe bá wọn dá sọ̀rọ̀ ọba. Ọba ò sínú target mi tí mò ń wá lórí justice for Mohbad, because ọba ò sínú àwọn èèyàn 15, kò ọba ò sínú àwọn èèyàn 15 tó wà nínú ilé tí màá fi wá máa drag ọba ọlọ́ba. Èmi ò ní bá wọn drag ọba o. So Gbowó lọ́wọ́ ọba nítorí ibi tí kan fún yẹn máa yí sínsìn, ó máa ní o ti lọ gbowó, ibi tó máa tó bá ilé tí ò yẹ mú nǹkan tó máa sọ láàsì nìyẹn.
Ẹ ṣé ọmọ bọ̀dá mi. Kò kàn mí.
They má give a damn.
Kàn mí.
Ọba ló ti lọ gbowó, wàhálà tiẹ̀ nìyẹn. Nǹkan tẹ́mi kọ́ máa sọ fún ẹ.
Kò kàn mí. Tí ọba ní mo gba mílíọ̀nù, kóun náà lọ bẹ̀ kó lọ gbà á. You understand?
Bọ̀dá Láti.
Eléyìí tí mo ṣe, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bí màá dẹ̀ ṣe máa ṣe lọ continuously lélẹ̀.
Okay.
Mr.
Ẹ kalẹ́ o, ẹ kúrọ̀lẹ́. Olórí ẹbí tiwa.
Ìyá, ẹ kálẹ́ sà.
Mo kí yín, ọ̀bọ̀dá mi.
Ẹ rà sà.
Àrífà, Mariam, everybody tó wà ní panel, mo kí yín, all protocol duly observed. Àrífà ṣe gúdúgúdú méje ẹ̀yà mẹ́fà lórí ọ̀rọ̀ justice yìí. And ẹ ti ṣe ju expectation ọ̀rọ̀ àwa yìí gan lọ. Torí ọ̀rọ̀ Mohbad yìí náà, ẹ lọ prison. Torí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ dé hospital. Advice mi ó ṣẹ́rí, advice ti pọ̀. Gbogbo àwọn tó sọ̀rọ̀ látàárọ̀, wọ́n sọ̀rọ̀ torí pé wọ́n nífẹ̀ẹ́ yín ni. Gbogbo advice tí wọ́n ti sọ látàárọ̀, advice gidi ni. Bọ̀ ẹ̀yin lẹ́ wọnú yàrá lẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀yẹ̀ wò. Bọ̀ kankan tèmi ó kàn sọ, ẹ má jẹ́ kí anybody tì yín kọlu ọba. Ṣe rí, mo respect yín lẹ́kan lónìí pẹ̀lú nǹkan tẹ́ rọra ṣe lọ́dọ̀ tèmi o. Bẹ́ẹ̀ ṣe publicly bẹ ọba yẹn, respect yín lẹ́kan lónìí fèmí, torí ó ṣò pé noble man ní ẹ̀dẹ̀ tí àwọn àṣìṣe tẹ́lẹ̀ ń tà láti right wrongs yẹn padà, ẹ fẹ́ tún ṣe. Now, èyí tí mo ń try láti drive at ni ẹ fẹ́ correct àwọn errors yẹn. Fídíò Ibi yẹn, ibi tẹ́ ti bẹ̀bẹ̀ lásán gan, ó ṣò yóò ṣòfò bá pé ẹ wà remorseful lórí ọ̀rọ̀ yẹn. Ká gbìn ẹsẹ̀ gbẹ kan. Ẹlẹ́ẹ̀kejì, àwọn tí ẹ ti ẹ̀yin náà ti rí game plan yẹn pé tí court case bá ti ń bọ̀, làwọn kan mọ nǹkan jọ kọ́nà kan tó wọ́n tún fẹ́ link ẹ̀ mọ́ yín. Ṣẹ́rí ní kẹ́ sọ̀rọ̀ ń pa rẹ̀, tí wọ́n bá continue láti ṣe rubbish tiwọn, ẹ jọ̀ọ́, mọ́ pay attention sí wọn mọ́. Ẹ kàn try láti clear ara yín lónìí pé ẹ lẹ́ni tì pẹ̀lú anybody lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ti apologize ọba, ẹ̀yin lẹ mọ̀ ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀. Ẹ̀yin lẹ ń lọ court, tẹ bá lọ court, ẹ̀ dé public, ẹ wá sọ fún wa. Ẹ̀yin lẹ mọ̀ iye tẹ́ ẹ ń ná, ẹ mọ̀ iye tó ń bọ́ látara yín. Ẹ̀yin lẹ wà níṣù, ẹ̀yin lẹ ní case pẹ̀lú ọba. Àwọn tó ń gbó ní other side, wọn ò ní case pẹ̀lú ọba o. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mi ní case pẹ̀lú ọba. Ẹ̀yin lẹ ní case pẹ̀lú ọba, ẹ̀yin lẹ mọ̀ tó ń ṣẹlẹ̀. So ẹ pera yín, ẹ ẹ̀dọ̀fóró yín, ẹ fi ẹrù pọ̀, ẹ gbogbo advice, ẹ wọ yàrá, ẹ sọ́mọ̀ rẹ̀, ẹ kó gbogbo ẹ papọ̀, kẹ ẹ mú èyí tẹ́ ẹ fi ìkú wúlò ń bẹ̀. But ẹ ti ṣe honourable thing lẹ́nu, ẹ ti apologize. Mo sì nígbàgbọ́, ẹ má pay attention sí anybody mọ́, torí the more perspective tèmi mo fi ń sọ̀rọ̀, the more tẹ́ bá ṣe make reference sí wọn, orúkọ ọba náà tún máa jáde lẹ́nu tiyín. Àkọ́kọ́ náà, wọ́n mọ̀ rò pé ẹ̀ ń bọ̀ wá, ẹ bóyá ẹ ti gbó lọ́wọ́ ọba, ẹ̀ ń defend ọba ni. Ẹ má pay attention sí anybody. Irú àwọn nǹkan yìí ó jáde. Don't pay attention to anybody. Just be focused, and I believe God is going to settle your case for you. Tí Mohbad bá kú, ẹ ní lọ prison. Tí Mohbad bá kú, ẹ ní dé hospital. Tí Mohbad bá kú, ẹ ní ní case pẹ̀lú ọba. But it's just so unfortunate that irú nǹkan tẹ́ ẹ̀ ń undergo yìí, àwọn tí ó ní ọmọ gan wá appreciate effort yẹn. That is another angle. But gbogbo tó ṣókùnkùn sẹ́dá, ó hàn gẹ́gẹ́ níwájú Ọlọ́run. Bàbá Mohbad, gbogbo wa tò sẹ́yìn wọn, but one way or the other, oríṣiríṣi nǹkan ti ṣẹlẹ̀. But kò sí mí pa ayé tí bàbá Mohbad náà, gbogbo àná là ń wá justice. But we are just saying, tí bàbá bá wrong láwọn aspect kan, kò mean pé constructive criticism ò ní wá. Èèyàn téèyàn bá nífẹ̀ẹ́ lèèyàn máa ń fún ní advice. Ẹni téèyàn bá nífẹ̀ẹ́, èèyàn ò fi lẹ̀ kó lọ kó parun ni. Tó Ọlọ́run ó ṣàánú gbogbo wa. Bàbá Mohbad tó lùsọ ọmọ, Ọlọ́run tọ́ wọn sọ́nà. Gbogbo wa yìí náà, Ọlọ́run tọ́ wa sọ́nà. Justice táwọn wá, Ọlọ́run jẹ́ ká rí. So ọ̀rọ̀ tèmi láti sọ nìyẹn.
Ẹ ṣé gan, Mr. Ray. I really, really appreciate. Hey, mi mọ̀ báwọn èèyàn sì nífẹ̀ẹ́ mi tó báyìí ṣá. Ah,
Hey.
Ọlọ́run ní dójú tí everybody. I really appreciate you all. I still find it very difficult to believe this, that people still love me like this. I swear to God, me believe it. If not now, tí mo ṣẹ̀ṣẹ̀ ń witness ẹ̀, ah, inú mi dùn. I'm very, very happy. I thank you all for one or two advice tẹ́tí fún mi. It's worth more than a million. She understand? And inú mi dùn sí, which I am going to do just what you said. Èmi náà jókòó, I will think about it the right way and I will pick the right ones. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ah, fún gbogbo ẹ̀yin tẹ́ pa ọkọ̀ náà, tẹ́ endorse oyè tí mo jẹ lénìí, ah, Aláfẹ́fẹ́ of Orí Afẹ́fẹ́ one. So oyè náà àmọ́rí. I really appreciate you all. This is your boy Arífánlá Jogún ọmọ ọ̀dọ̀ àgbà, Aláfẹ́fẹ́ of Orí Afẹ́fẹ́ one. Yes, so here we go. Tí o a ní ṣéèkì nǹkan kan mọ́, àwa ti dúró tán, a ti dúró re. But on justice for Mohbad, mo ti sún sẹ́yìn. Ẹ jẹ́ kí n máa wò wọ́n, ẹ jẹ́ ká wo ibi tán fẹ́ bá yàrá já. With me, without me, Mohbad máa rí justice. Ṣe understand? So Aláfẹ́fẹ́ one of Orí Afẹ́fẹ́, okay, thank you for that correction. Aláfẹ́fẹ́ one of Orí Afẹ́fẹ́, bí kò sọmọ náà. Thank you very much. So I am very, very happy and I really appreciate you all for this wonderful gathering and wonderful.
Ẹ Àrífà.
Bàbá.
Kẹ́ tó tún ní tẹ́kẹ́tẹ́ ẹ bá tún sọ pé ẹ jáwọ́ kù ń justice, wọ́n tún láwọn ti lé yín wọlé ni. Kò sí anybody tó we die here. Justice for Mohbad is sure.
Bàbá, ṣe mọ̀ nǹkan tó funny jù?
Nobody dey run for anybody.
Ẹ mọ̀ nǹkan tó funny jù? Nǹkan tó funny jù ni pé tó o bá ti wà ní àwọn ipò pé n tó o bá sọ wọ́n fẹ́ dì mú, èèyàn gbọ́dọ̀ wà careful. Ṣé wá níbi tí màá wà tí mi ti ní lè sọ òótọ́ ọ̀rọ̀, kí n wulẹ̀ má wulẹ̀ síbẹ̀ rárá. Tí n bá wà in justice for Mohbad tí mi lè sọ òótọ́, then I suffer in vain. Ẹ jẹ́ kí n kúkú fọwọ́ lẹ́rọ̀, kí n máa wò wọ́n, kí n má wulẹ̀ dá sí. When it's time for the truth láti manifest, wọ́n see it. Ṣé bẹ́ẹ̀ mi mo ṣe findings of recent tí mo discover pé àwọn tó ń pe bàbá nítòótọ́, wọ́n pe bàbá, kì í ṣe 2 weeks ago. Friday náà pe bàbá. Bàbá came out to tell us 2 weeks ago. Why? Kán lè sabotage effort àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ yẹn ni. I don't know them yet. Mi mẹ́tò ti advice mi pé kí n má wulẹ̀ wádìí wọn. Èmi ti gbójú, mo ti ṣí wọ́n lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣe understand? Just for those people to think it is not from them, and it is from them. According to Mr. Muiwa's analysis, àwọn náà ṣe náà, àwọn tó ṣe nìyẹn, because every information tí mo get pátá òun ni Mr. Muiwa analyse yẹn. Kí ni reason tó fi ń play gbogbo hanky panky game yẹn? Ibi tí màá wá wà tí mi ní lè bọ́ síta kí n sọ òótọ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ lélẹ̀, fíìmù kò yẹ kí n kúkú fi bẹ́ẹ̀ lẹ̀ pátápátá. If I come out to talk, wọ́n máa drag Arifa. Tí mi bá jáde wá sọ̀rọ̀, wọ́n á drag Arifa. Èmi ò ní wàtà wa parọ́ fún yín. I will come out to point. Ṣẹ́rí, ẹ jẹ́ ká tutọ́ síra wa lójú, ká lè dàrú, ká lè tutò. Àfẹ́ kí justice for Mohbad dàrú, wọ́n dẹ̀ ti dàrú. What they are doing now is that if you can't beat us, come and join us. And I'm not going to join any of them. Èmi o, mi ní join kankan nu wọn. Instead of me joining them, ẹ jẹ́ kí n step aside, kí n máa wò wọ́n ràn. With me, without me, Mohbad máa rí justice. Who am I? Ṣebí mi náà mò ń jókòó kọ̀rọ̀, ṣebí mi mò ń sáré information káàkiri tẹ́lẹ̀ lórí justice for Mohbad. Mo lè má sunlé ọ̀sẹ̀ kan náà. Ṣé bàbá Mohbad máa láwọn ò mọ̀ sí gbogbo move mi? Bàbá mọ̀. Bàbá came out to tell ẹni tó pè wọ́n pé òun ò mọ ẹni tó ń jẹ́ Àrífà ìsí Àrífà, that boy tó máa ń dirun. Ẹ mọ bọ́rọ̀ yẹn ṣe dùn mí tó ni pé tí gbogbo èèyàn bá tiẹ̀ máa deny ni, ṣé bàbá Mohbad ló yẹ kó deny? Bọ̀ mo tún wá rí pé tèmi kéré nígbà tí bàbá tiẹ̀ tún wá sọ lórí afẹ́fẹ́ pé òun ò gbọ́ orúkọ yẹn rí, onílé, òun ò gbọ́ rí, òun ò mọ̀ rí. So wọ́n ti jẹ́ kí n rí àwọn, mo dẹ̀ ti rí wọn tán. Àbòsí náà wáyé wá ṣe kán dẹ̀ continue. Ibi tí màá wá wà tí mi ní lè sòótọ́, I rather run away from there. Ó pé mi kí má wulẹ̀ sọ̀rọ̀ ń bẹ̀ rárá àti rárá. Reason lélẹ̀ tí mo fi decide láti step aside lórí ọ̀rọ̀ Mohbad. I keep saying it: with me, Mohbad will get justice. Without me, 100, Mohbad will get justice. So instead ẹnìkan á fi wá fi àìmọ́ ṣe tiẹ̀ máa gbọ́n ìdọ̀tí sèmi lójú. No, bàbá wa bá mi nígbà tí mo wà ní detention now. He came to meet me when I was in Ikoyi prison. Yes, ṣán wá kí mi ni. Ṣebí nǹkan tó ń padà sọ́njọ́ tó ń analyse, tó ń ṣìrègùn, àwọn fún mi ní 20,000 nígbà tí mo wà ní prison, àwọn fún ìyàwó mi 50,000 lọ́jọ́ tó ń bọ̀dá tó ń ṣìrègùn lórí afẹ́fẹ́. Ṣebí nǹkan tó ń sọ, wọ́n ń sọ bí ìgbà tó jẹ́ pé wọ́n wá kí mi ni. Wọ́n wá kí mi. Àwọn àti Gùrẹ́sì ò wá kí mi. Wọ́n wá gba information lọ́wọ́ mi. Wọ́n need láti meet up pẹ̀lẹ́ nìkan, and the person denied them that opportunity. Ó lóun gbọ́dọ̀ rí Arífá. Mi ń jù báyìí lọ o, mi ń jù báyìí lọ náà. Ẹni yẹn sì pay royalty ẹ̀ sí pé mo wà loyal, ó sì pay loyalty ẹ̀, mo wà loyal sí Arífá. I need to see Arífá before talking to you people. Tell him to call me. Ṣèbí tó gbé wọn dé prison kò yí tán fi wá bá mi jọ yẹn nìyẹn. Ṣèbí náà wá bá mi sọ nìyẹn. Ó tán àbùkù. Ṣèbí 20K tán fún mi sì, wọ́n ti gba nǹkan wọn padà. Alihamdulilah. Ẹ ó 200 and gbogbo owó tó gbà jẹ́ 970,000. Mo ti sọ fún wọn, mo ti san 270,000 wọn live, mo ti dówó wọn padà fún wọn. 700K yẹn, kán lọ bá chamber tán sanwó yẹn sí, tán bá máa rí gbà, bísímìláì, kán lọ gbà á, kán lọ gbà á. I don't care about him 'cause he careless about me. Mi ò rán wọn. Wọ́n ní tí eégún bá sọ pé òun ò rí gọ́ǹtọ̀, gọ́ǹtọ̀ náà máa sọ pé òun ò mẹ́gún rí. Bàbá Mohbad, mi ì rí yín rí, mi ì mọ̀ yín rí. Ta ló ń já lọ́ba? Sàló fúnra rẹ̀, ta ló fi jọ lọ́ba? Mi ì má lọ́ba rí. Ṣé ìwọ̀n àyìn ni? Ta lẹ́yìn? Wọ́n forúkọ yín gbowó, orúkọ yín ló wà lára 1,000 note ni. Picture yín hàn bẹ́ẹ̀ ni. Ta ló mọ̀ yín rí? Mi ń gbàdúrà rú fíìmù tẹ́yìn claim pé níyẹn kémi nì mo taka ẹ̀ dànù. Ẹ̀ lè gbadé lórí mi, wọn bí yín kú mélòó lára yín. Mo taka ẹ̀ dànù, mi ń gbàdúrà rú fíìmù yẹn. Ikú ọmọ lẹ́yìn fi lókìkí. Ikú ọmọ lẹ́ fi lókìkí. Èmi ò gbàdúrà rú ẹ̀, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń rírú ẹ̀. Tó fi dórí gbogbo àtàwà ń bí, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀. So ta lẹ́yìn tí mo fẹ́ fọ́ fún ẹ̀ máa rí fárí onílé yẹn, mi tiẹ̀ gborúkọ yẹn rí. Ee, aláìmoore ẹ̀dá ni o. Áńgẹ́lì tó dá yín gan-an, ó ṣe bàbá ńlá mistake. Ó ṣọ̀pọ̀ áńgẹ́lì yẹn ń regret ìjọ tó dá yín. Aláìmoore ẹ̀dá ni, ìkà ni yín. Ẹ̀ mórí Ọlọ́run, wàhálà, ẹ̀ mórí, ẹ̀ mórí Ọlọ́run rárá àti rárá. Ẹ̀ mórí Ọlọ́run. Gbogbo àgbáyé dìde. Ṣé bẹ́ẹ̀ ń ká kúbẹ́kúbẹ́ gbogbo ìgbà yẹn lẹ́ máa ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni tí ò lè jẹ kankan tán? There was a day tí màá yín sọ̀rọ̀ lórí platform Westo, èmi kankan dẹ̀ ń sunkún pé, ah, irú ìyànjẹ wo lélẹ̀ ìwọ lọ́hùn? Àṣé bàbá náà ń scope everybody. Àṣé tó bá ti lówó, ìwọ níwà ló máa wù. Anything tó wù kẹ́ jà lọ́jọ́ tèmi, èmi àti Westo àti Perkins la sọ yín di kẹ́ ẹ di trillionaire nítorí ikú Mohbad. Èmi Arífálájogún, èmi aláfẹ́fẹ́ òbórí afẹ́fẹ́, èmi Westo Adékúnlé Adéjùmọ̀ àti Perkins la sọ yín di anything tẹ́ bá di gbèsè ayé yín. Anything tẹ́rí kẹ́ di, kẹ́ ní billions lọ́la, àwa yìí ni. Wọ́n dẹ̀ lódò tó bá ti gbàgbé orísun ẹ yóò máa gbẹ ní. Ẹ̀yin kọ́ra dáadáa, ó tẹnu tí yín jáde pé ẹ̀ máa rí fárí. Ṣé bọ̀bọ̀ tó máa ń dirun online yẹn, ìyẹn èmi ni bọ̀bọ̀ tó máa ń dirun online yẹn, èmi. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbé fún yín, tẹ ṣẹ̀ṣẹ̀ ń pè mí kí n sáré wá bá yín, tí màá fi anything tí bá ń ṣẹlẹ̀ tí màá wá bá yín ni. Èmi arífà yẹn lẹ̀ ń sọ pé èé èé lẹ́nu títí yín. Wọ́n ló tiẹ̀ yẹ ní gbogbo kó dáwọ́ aró, kò yàtọ̀ lé yín rárá àti rárá, kò yẹ yín rárá, kì í ṣẹnu yín ló yẹ kí wọ́n ti jáde rárá. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ sàárẹ̀ tó mi bí lọ́mọ 50 something nìyí, 42 years of age ni mí. Ẹ̀gbọ́n lẹ jẹ́ fún mi. Bí màá ṣe bẹ́ẹ̀ gbọ́n mi sọ̀rọ̀ tọ́rọ̀ bá kàn, tí màá bá ẹ̀gbọ́n tó ẹ̀ tó ń bí mi lé, bí màá ṣe bá sọ̀rọ̀ mo ṣe ń bá yín sọ yìí. Ìwà rádaràda gidi lẹ́wù, ẹ̀ wù àgbà, ìwà àgbà ìyá lẹ́wù. Táwọn tó ń sọ̀rọ̀ àǹtí yóò bá lè correct yín, mo kéré láti correct yín o. Ṣe bí ó ti tẹnu yín jáde nínú Justice for Mohbad, àrífà ẹ̀hún ní the least, òun ló kéré jù. Ẹ ẹ̀ jẹ́ ń kó kékeré mi kí n kó òun move yẹn fún yín. Ẹ continue race yẹn, ibi tẹ bá lè bá dé, ẹ Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ibi tẹ bá lè bá dé, ẹ máa bá lọ. Mo dúpẹ́ lọ. 13 2023, Ọlọ́run jẹ́ kí n kẹ́mi mi bọ́ sí i. Mi ì gbọ́njú di TikTok lọ́nà o. Ọlọ́run jẹ́ ń ṣòfò ọmọ, mi ì ṣòfò ìyàwó, alihamdulilah. Ẹ jẹ́ ń yọwọ́ kí n yọsẹ̀. Ẹ jẹ́ kó ń kálukú continue race ìgbésí ayé ẹ̀. Ẹ jẹ́ kí n yọwọ́ kí n yọsẹ̀. Ẹ continue. Tó bá jẹ́ bí èèyàn ṣe ń ṣe nìyẹn táyé ń yẹ èèyàn, ẹ continue. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Christian nìyẹn, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Tó bá jẹ́ pé béèyàn ṣe ń ṣe táyé fi ń yẹ èèyàn lẹ ti ṣe yẹn, ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Àrántijọ́ tẹ erin kú, ṣe bí mọ̀ǹgùdú ló jẹ́. Ẹ rántí ọjọ́ tẹ́fọ̀n kú, mọ̀ǹgùdú ló jẹ́. Tí mọ̀ǹgùdú bá kú, ẹ a máa wo nǹkan tó fẹ́ jẹ òun tiẹ̀. Ẹ wò, ẹ bọ́ sí kọ́nà kẹ́ máa sunkún pé ẹni tó yẹ kó jẹ́ ẹlẹ́yìn Ti ṣíwájú fún yín. Ẹlẹ́ẹ̀mọ̀ pẹ́ lẹ́yìn yín ló ṣíwájú yẹn. Ọmọ òun lẹ fẹ́ bí tó fẹ́ dàbí Mohbad ilé ayé yín mọ́? Ó ti bọ́. In case tẹ́ ẹ̀ bá mọ̀, ó ti bọ́. Kò sọ́mọ kankan tẹ́ fẹ́ bí tó fẹ́ dàbí Mohbad mọ́. Ó ti bọ́, ó ti bọ́. Ẹlẹ́yìn yín ló ṣíwájú yẹn. Ẹ wà lórí ayé, ògo dẹ̀ sọnù mọ́ yín lọ́wọ́. Gbogbo àgbáyé tún wá dìde láti bá yín jagun. Ẹ wá ń kìka sí wọn lójú, ẹ wá ń kìka sí wọn lójú. Ẹ wá máa pòwe, ẹ máa fira yín wé Jésù. Ẹ̀yin ní Joseph, ẹ máa fi Mohbad wé Jésù. Mi mọ́ tẹ́ máa ń fira yín pè. Kápẹ́ńtà ní Joseph, kápẹ́ńtà lẹ́yìn náà. Ẹ máa fira yín wé ẹ máa fi Mohbad wé Jésù, ẹ máa fira yín wé bàbá Jésù. Ẹ máa pera. Ìgbéraga yìí náà ni. Kò sí nǹkan kan tó ń ṣíwájú ìparun. Bíbélì ṣe sọ, ìgbéraga náà ni. Ẹ dẹ̀ lè rí wọn kán ka Bible verse tó máa bá wọn wí, àbí kán máa sọ̀tàn Solomoni, Anabu, Jákọ́bù. Ó kù yòókù ọlọ́ níbi tẹ́mi bá dé, òun ló ń jẹ́ òun. Ẹni tó bá wá ní arífà ò gbìyànjú, bísímìlà, ẹ jẹ́ kó continue láti fi tèmi náà bá dé. Ẹ jẹ́ kó continue láti bẹ̀. I've tried. I have tried. I have tried. The only Bible verse tó máa favour àpò yín lẹ máa kà. Tó béèrè accountability lọ́wọ́ yín for over a month, 2 months. Ẹ ẹ lè dá account $26,000, afẹ́fẹ́ ti gbé lọ. Ẹ wá bọ́ sínú studio, ẹ ń sọ, ẹ sọ díẹ̀ nínú ẹ̀ kẹ́ gbẹ́nu dání. Àwọn tó sọ yín di tẹ́ ẹ dà. Ọ̀rọ̀ mi dorí òdorí, ó dorí bàbá onípátá pupa, baálẹ̀ orí afẹ́fẹ́, àtẹni tó gbagi ewédú, àwọn tó yẹ kẹ́ máa dọ̀bálẹ̀, àwọn òòṣà tó yẹ kẹ́ máa bọ, àwọn tó yẹ kẹ́ máa bọ. Ẹ jókòó síbẹ̀ yẹn, wọ́n ń bú mọ́mí láìtàn, ẹ dẹ̀ feel comfortable. Ṣé ẹ lè sọ yẹ ìgbà tẹ̀yìn àtìyá yẹn tí àyẹn ti fún yín lówó personally? Alọ́ba, ẹ lè sọ iye owó tẹ́ ti gbà ń kọ̀rọ̀ táwọn olórí burúkú tó ń gbé yín lérí tó ń mọ̀? Ẹ mọ iye owó tẹ́ ti gbà ń kọ̀rọ̀ lọ́wọ́ ìyá yẹn? Ibi tó yẹ kán ti pè é kán bá yín sòótọ́ ọ̀rọ̀, wọn ò ní sọ. Irọ́ ni, irọ́, irọ́, irọ́ ni. Tó bá bọ̀ táwọn aníṣẹ́ mọ̀, èmi ò ń parọ́, àkì ń parọ́ mọ́yàn, alọ́ba ò kì ń parọ́ mọ́yàn. Ẹ̀dẹ̀ ń deceive gbogbo ayé. Ẹ̀gbọ́n àtàbúrò, at times wọ́n máa pe mú ìwálẹ̀ gbọ́n wọn, at times wọ́n máa pè láàbúrò wọn. Kẹ́lẹ́ mọ́ how confused they are. Òkòtò rọ̀ ò kì í pẹ́ já nídìí. Ẹ̀yin jákujàku yìí, onílé, ẹ má bínú sí mi jàre, bọ̀dá mi. Onílé alọ́, tẹ bá fẹ́ tọ́jà sí màá ní onílé alọ́ba. Onílé, ẹ ò mute, ẹ jẹ́ ń gbọ́ yín. Inú ariwo náà wà, wọ́n fẹ́ sákò inú ariwo yẹn. Tẹ bá ti débi tó silent, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Let me go to Mr. Olúfẹ́mi. Ẹ káàsán sir.
Good afternoon, everybody. Ẹ káàsán. Ọlọ́run á gbàkóso everybody. I came up before, but sorry, pardon my manners, panelists and commenters. I came up before, but I was doing so. I had a call. I had to come down again. Arifa, a lot of people, a lot of wise people are spoken, and then I want you to hear their opinion and then their submissions and comments, especially that of AOA, because any injury you sustain now is going to be an indentable injury or stigma in you. And irrespective of the fact that we find justice or we don't find justice. So you have to keep your head low and at the same time, watch your words, watch your steps. For you to now say you want to totally disengage from justice, I don't think so.
Kò síbi tí, because nígbà àwa gan fẹ́ dúró, people like you that made us to stay, your perseverance and stuff like that made us to stay. So for you now to really ẹ fẹ́ tà wá lọ, ẹ fẹ́ tà wá nù ni. So just hear what people have said right, left and center.
Ẹ̀gbọ́n mi Olúfẹ́mi, Arífá ń ṣàwàdà ni. Ẹ gbàgbé pé Arífá kò justice, àwàdà l'Arífá ń ṣe.
Yeah, I'm just have something is just bothering my mind. This issue of phone forensics, because I see no reason why the legal team tán lè lè sọmọ phone forensic. You know what I mean? Reason tèmi ṣe believe pé wọn ò lè lè sọmọ phone forensic, and I still continue to say it, ni pé apart from pé connection between Baba Wunmi, Baba àtàwọn immediate family environment and some other people, there are some people Baba has even contacted tó jẹ́ pé Baba ti ṣe nǹkan tí ò yẹ kán ṣe, because those forensic will reveal a lot of things. It's going to reveal, it's not only pé conversation àwọn àti Wunmi, call àwọn àti Wunmi, call àwọn. No. It is more in depth than that. Like, look at the situation tó sọ pé ọba pé bàbá, kí lọ́jọ́ sọ? The phone forensic will reveal that, and that is one of the main reasons tí àwọn guys yìí tí wọ́n lè ṣe lè fi gbogbo ara push fún. Wọn lè fi gbogbo ara push fún o. Yes, they cannot, because it's going to even further bring Baba down. I love Joseph Aloba from the start, like at start, but gbogbo àwọn kan tó wá lọ kó tira yẹn, oh my God, gbogbo àwọn, you even mention Mummy Lighton. Mo rántí pé gbogbo àti Mummy Lighton sì máa wá sórí panel Mr. Lati ńgbà yẹn, ìyá yẹn máa náwó o. Ah, máa wò pé iṣẹ́ wo ni ìyá yẹn ń ṣe, and it's because of pé, ah, òun fẹ́ justice, pé tó bá jẹ́ ojúmọ́, she wants the true justice. Àwọn true justice seekers nìyẹn. Bàbá ò ní right láti máa, even if you don't have anything to do with her, it's not something they are not, she's not the type of person tó jẹ́ pé ẹ máa rubbish openly. No, it is never done. So for me, whether they find justice, they don't find that justice, me, I'm not even, me, I'm less concerned. I must confess again, I'm less concerned because gbogbo ìgbà àwọn tó ń súnmọ́ bàbá tó ń wá jọ tán ti dúró. And again, when you even look at Baba himself, Baba ní lọ́wọ́ ní gbogbo ẹlẹ́bi alọ́ba pátápátá. Ṣé kò wọn ò lẹ́gbọ̀n rárá ni? Wọn ò lábúrò ni? Wọn ò ní ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ni, àbúrò bàbá mi, ṣé wọn ò ní rárá? You can see that he himself, òun gan ti sọnù. Yes, ó ti sọnù. We are just calling Baba Baba. How old is Baba? As I'm talking to you, tó bá di come December 7, I'll be 58. I'll be 58. So tí máa kàn ń pe bàbá, a kàn fi ń pe pé torí pé ọmọ, the unfortunate thing, kìíní kan kìíní kan fi ń pọ́n wọlé náà ni. So àwọn tó ń pe Jòsí Jòsí tẹ́lẹ̀, èmi náà dẹ̀ believe wọn, Jòsí yẹn náà dẹ̀ ni bẹ́ẹ̀ ni. I can't call him baba anymore. So òun fún ẹ gangan ṣe kí ni he has, òun gan fún ẹ ti handcuff ara ẹ right from onset. So you should just go and find tí justice ò bá ṣe ṣe, let him go and bury his son. Má fi yẹn máa dà wá láàmú. Let him go and bury his son, kó má fi yẹn máa dà wá láàmú. Submission tèmi láàárọ̀ yìí nìyẹn o. Tó bá dẹ̀ òun kó gbọ́, tó bá òun kó má gbà ó. Onílé wọ́n rí bàbá.
Ọlọ́run, Mr. Olúfẹ́mi, ẹ ẹ lè pa mí, mo ti dàgbà, ẹ ẹ lè pa mí. Ṣẹ́rí, Mr. Olúfẹ́mi, you call a spade a spade, but this is the reason I want to run away from this race. I can't call a spade a spade because people are hypersensitive. Ṣé understand? Ọmọ ní Arifa is using some filthy, dirty words. Arifa is dragging Aloba. Arifa is this, Arifa is that. Wọ́n ti gbàgbé pé there is difference between dragging, advice and insult. These are three different things tí ò jọra wọn. What you said now, you've never insult or drag Aloba. This is just normal advice. Ẹ jẹ́ lọ sí ọmọ yìí. Tíwájú ò bá ṣe ń lọ, ẹ̀yìn aṣáṣe ń padà sí. Instead, ẹ fi wá gbé òkú ọmọ yìí lẹ̀, tẹkàn ń fòkú ọmọ yìí ẹ̀ straw, tẹkàn sọ́ di nǹkan tẹkàn ń fa, ẹkàn fi ń fa omi jáde lára gbogbo àwọn èèyàn. Ẹ jẹ́ lọ sí. You've never said anything bad. But gbàtẹ́ bá máa tán bá máa mú yín sọ́wọ́ lọ́la, wọ́n máa ní kíní kan kíní kan. Why? We can call the spade a spade. I'm To belong to such category. Everybody ló free láti express feelings ẹ̀ on this blackout, but èmi ò lè ṣe bẹ́ẹ̀. Tí n bá sọ̀rọ̀, ó ti worst débi pé, ah, I wish pé ẹ lè understand ni, Mr. Olúfẹ́mi. Ó ti worst débi mo rí fóònù mi torí mi mẹ́ tó fẹ́ pè mí, bóyá ó fẹ́ record voice mi ni, níbi tó ti jẹ́ kí everything wà miserable fún mi dé. Ṣé mo mẹ́ tó ń pè mí? Mi ò lè ṣe bó ṣe wù mí on this blackout. Mi ò lè rìn bó ṣe wù mí níta, offline, online. Wọ́n ti fẹ́ limit my lifestyle under justice for Mohbad. Ṣọ́n ya wèrè? Ṣé mi mo pa Mohbad ni? Onílé wà ní coroner inquest. Ó gbọ́ tí bàbá Mohbad mẹ́kọ̀ọ́ onílé ti wà ń bì ẹ má pẹ́ dé kí náà jọ dàpọ̀. Àwọn wo ni bàbá ń pè?
Na Ogun go kill your family.
Èmi ò wá surprise tó bá wá deny ẹ̀ ta fine.
Ogun na go kill your family. Kill that your stupid wife.
Wọ́n deny rẹ̀, wọ́n tún deny onílé.
Na he go kill your mama, kill your papa.
Bàbá tó jókòó wájú mọ́tò ẹ̀ tó ń wò mí báyìí tọ́lọ́pàá fi ń gbé tí bàbá yìí kò lè bọ́lẹ̀ láti sọ pé ẹjọ́ kí ló ṣe bọ́ọ̀ tiẹ̀ ní nǹkan kan tó máa ṣe sí kí ló ṣe Bàbá yẹn ò lè ṣe é bó ṣe ń wò mí rè ojú wa ń ṣe mẹ́rin báyìí pẹ̀lú kòwé tó ń dé káàkiri bó ṣe ń wò mí nì tí mo fi bọ́ sínú mọ́tò ọlọ́pàá tó fi ń gbé mi lọ sóòtù bí bàbá yẹn ṣe ń wò mí rè oníjọ́ kejì kí bàbá yẹn wá bẹ́ẹ̀.
You understand? Why you not buy your own one of your pikin make dem no see, make dem see? Hungry lion. Una don collect money for Baba Gucci hand. Useless boy. See as e be, be like vulture. Be like person wey dem don wey wey dem wey dem don wey dem bring come out from grave. Ogun go kill you. Arifa, na Ogun na go kill you. Useless babalawo wey hungry dey beat. Babalawo wey hungry dey beat. No go better for your generation.
Ọjọ́ tèmi àti wọn wá pàdé zone 2, wọ́n ń retí kí n kí wọn lẹ́yìn tó sọ wípé bàbá Mohbad ló fi mí wé ajá.
Betrayer.
Ẹni tó lóun ò máa rí fànìyẹn o lọ́dọ̀ òpònú pọ̀kíyọ̀ ṣe bá jáná fi mí wé.
You dey craze.
Lẹ́mi ò ṣe nǹkan rí kan fáwọn rí lẹ́yìn tẹ́mi bá rí àwọn kí n máa dọ̀bálẹ̀ kọ́ dẹ̀ fi mí lẹ̀ kí n máa dọ̀bálẹ̀ kiri torí tí ajá bá gbé egungun ó máa ń dọ̀bálẹ̀ ni.
Na you be the pokiyo. Very ugly thing. Be like person wey dey take do ritual remain.
Òwe tán lónìí ẹ̀.
Be like person wey dey take do ritual remain the half part of the ritual.
This same man ó ní iye damages tó ti cause.
Idiot. They call you for the this thing. He call you.
Instead tí màá fi wá wà lù kan tí mi ní lè sòótọ́.
They pay you money for prison. Make you come dey take dey drag Papa Mohbad.
Ẹ jẹ́ kí n kúkú sún sẹ́yìn.
Make una go dig the ground. Make una put Mohbad inside now. Make una go dig the ground and make go bury pikin.
Ẹ jẹ́ kí n sún sẹ́yìn.
Make go bury pikin. Come and dig the ground if una no go fall inside.
Ẹ jẹ́ kí n rọra fẹ́ fà sẹ́yìn justice for Mohbad.
And if and that useless caller just now. If no be una sef, una go bury people inside that grave.
Tó kọ bọ́lẹ̀.
Una dey mad.
Mo ní ẹ lè
Na Ogun go kill you.
kó tèmi kàn fẹ́ kẹ́yìn ṣe ẹ ti ọ̀rọ̀ case yẹn ló tẹ̀ wá important.
You go die for the case because na lie you lie lie.
I just want a situation whereby I don't want you to have any scratch on you,
Arifa, you see car, be you no see car. Useless boy. Na the mad. Any scratch. You go die for Na kirikiri go kpai put.
because whether we find justice, whether we don't find justice, any injury sustained now, maybe as a result of court this and that, it's going to be for you for life.
Na Baba Mohbad send you that one, make you go dey talk lie. You see Oba car for Mohbad house. You see Oba car for Mohbad Mohbad coroner inquest.
So gbogbo àwọn tí àwọn tí inú wọn tiẹ̀ máa dùn ni, náà tá máa dùn ni.
You are searching for justice.
So as much as possible, even to èmi gan, as you are even prostrating pàápàá, èmi gan bẹ ọba yẹn indirectly ni, bẹ́ẹ̀ ni pé kọ́lọ́run ọba kókó sí wọn nú ibi tí èèyàn máa ti fẹsẹ̀ kọ, téèyàn máa rí ẹni tó máa gbé òun dìde, ibi téèyàn máa wá nìyẹn. So and I have, in fact, there are some things tí bàbá tẹ̀ kàn dẹ̀ wá ń ṣe ní lately lately, especially from the beginning of this year. Wọ́n ń sọ̀rọ̀ Blessing, bàbá jáde, bàbá ń defend Blessing. Wọ́n ń sọ̀rọ̀ Zumu, ṣé bàbá ló jẹ́ kó jẹ́ chief agbẹnusọ Zumu? Ẹni tí nǹkan ẹ̀ bá sọnù lówó ẹ tí if you if ẹni tí nǹkan ẹ̀ bá sọnù, òun nìkan ló clean. You don't have to be shielding almost everybody. Kó tẹ̀ jẹ́ 0.001 second ló gbé jáde tó yẹ pé ó fún ó tẹ̀ ní nǹkan ṣe. No, you should be able to just rally round it. Kẹ́tẹ̀ rí pé ẹ pursue, ẹ̀yin lẹ́ ń wá nǹkan, ẹ̀yin lẹ́ ń wá nǹkan. Kò sí nǹkan tó bá fẹnu kan báyìí, wọ́n máa fẹnu gbà, wọ́n máa fẹnu dà, wọ́n máa fẹnu dànù ni. And again, ẹ wá sọ̀rọ̀ ayé di ẹ sọ ẹ fẹ́ gbòògùn ọmọ yín. Nǹkan tó tẹ̀ tí wá bí mi nínú nìyẹn. Ẹ tún wá bẹ̀rẹ̀ sí ní kọrin pátá pupa, pátá funfun. Ẹ tún jáde, ẹ ní orin revival, ẹ ní orin, ṣé orin ìsọjí àbórin ìbá. Mo dẹ̀ wúra mi títí títí pé I hope this justice for Mohbad, I think this justice for Mohbad has really gotten deep into this man cerebral thinking. Yes, if not, he's going senile because he doesn't really know He doesn't really know that he himself is losing it the more every second. That's just it. And that one stage kan tó jẹ́ pé olórí ẹbí wà bí mo ṣe wà yìí, kì í ṣe pé wọ́n bí mo ṣe bí olórí ẹbí ṣe wà yẹn. Olórí ẹbí máa ń fi ara, wọ́n máa ń sọ olórí ẹbí máa ń fi ara balẹ̀. Tẹ́nibọ́dì bá ti ṣe wọ́n ràn wọ́n ló jẹ́ pé ó máa tún máa sọ, ẹ má sọ̀rọ̀ bàbá Mohbad mọ́ bí ẹ má until last minute. Ẹ lọ tí ọ̀gbẹ́ni ẹ tẹ lọ tí kò kiri, ẹ lọ tí kò kiri. Ẹ ó wá bẹ̀rẹ̀ sí ní gé gbogbo yín jẹ. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní dẹ́ ṣe ṣó orí burú. And funny náà, wọ́n máa wá lọ sí wall ẹ, wọ́n lè lọ gbé fọ́tò grandmother ẹ, fọ́tò ìyá ìyàwó ẹ. You come back and start saying, is that how to fight for justice? Ọlọ́run ọba òṣọba ìka tí Ọlọ́run gan bá tiẹ̀ ti fẹ́ mú justice sílẹ̀, àwọn ìdọ̀tí tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run ọba ò ní jẹ́ kẹ́ rí justice náà gbà. Kì í ṣe, it no be cause, it's not cause at all. I swear to God, it's not cause. Mohbad dẹ̀ ti ṣe mistake gan. Wọ́n ti rí gbogbo green light yẹn lẹ̀ láti ilẹ̀, right from day one, nígbà tẹ́ ti ń ṣe boys ẹ lọ́bì kan, ọ̀rẹ́ wọn ní ká fi wọ́n lẹ̀. Ìwọ ṣáà ló rán orí mọ́ pé ọmọ ya tiẹ̀. Ok, ẹ wọ́n fẹ́ ṣe introduction, ẹ débi tẹ́ ti máa ṣe introduction. Ok, ẹ kó mẹ́rin wá bí, ẹ kó mẹ́rin wá bí, kájọ pé mẹ́jọ, maximum 10. Ẹ̀yin mẹ́rin yọjú bí, àwọn 500 yọjú bí. Ìtìjú wo nìyẹn? You have already seen. Tó bá jẹ́ mi ní bàbá ọmọ ńjọ́ yẹn wà láìtàláì, máa kó sínú mọ́tò mi, máa kúrò ń bẹ́ẹ̀ ni. Nígbà tí mi ò bí ìṣọ́ máa lè bẹ́ẹ̀ ni, máa kó, máa bọ́ sínú mọ́tò mi, máa fi every one of them sílẹ̀ bẹ́ẹ̀. I will leave every one of them there because ìtìjú ni. Ẹ tún bímọ, ọ̀rọ̀ kìíní kan gbọ́mọ lọ. Could imagine for somebody of my Mohbad status kẹ́ ló bímọ sílé alágbo. Tó bá ní Mohbad deliver sí hospital kan ní Canada àbí US, ó pọ̀ jù ní ilé alágbo, ọba tó gba placenta tì. Ah, in fact, kọ́ lọ wo kí bàbá fúnra ẹ̀. Baba himself is the architect. If any misfortune happened to that man today, he architected it. He's the architect of his misfortune. I'm sorry to say that. We have really tried from him from the onset. Now, ó ti da wà ní, ó ti bẹ̀rẹ̀ sí ní bú ẹni tó yẹ kó bú, ó ti bẹ̀rẹ̀ sí ní bú. You should even ọwọ́ bọ́ sínú studio sọ̀rọ̀ ẹ̀ di ṣé o fẹ́ ní fame tó máa bá dùn. Ẹ wo fame tí ò ju orí social network lọ. I come down this morning. I am going to work again. Látijọ́ mò ń po ní ìgbà kankan tí má ti wà lé pé mo jí, mo múra báyìí. I just contribute and go back. So everybody, enjoy ara yín o. Have a nice day.
Thank you so very much. I really appreciate it. I really appreciate it. Wisdom, I appreciate you. That is for me. This sir. Sọ̀rọ̀ lórí ẹ̀. Aláfẹ́fẹ́ one of orí afẹ́fẹ́. This is me, Àrífà Ńlá Jogún Ọmọ Ọ̀dọ̀ Àgbà, Aláfẹ́fẹ́ one of orí afẹ́fẹ́. Thank you so very much, everybody. This I will be coming out with my crown in my head. You understand? That's how we roll. That's how we roll. Thank you so very much, everybody. We call it a day. I love you all. Meet you, see you some other time. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún mi lówó, ẹ DM mi o. Ẹ má gọ̀ o, ẹ DM mi o, ẹ message mi o. Mummy Adéwùmí, ẹ ká ẹ kúrọ̀ lẹ́mà. Mummy Adéwùmí, ẹ kúrọ̀ lẹ́mà mi, ẹ kújọ́ mẹ́ta. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fún mi lówó, ẹ DM mi ń sìn, ẹ jọ̀ọ́ o. Mi ní ìgbéraga o, ẹ DM mi nísìn nísìn, kẹ DM mi báyìí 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 báyìí. Expounder, ẹ DM mi ń sìn o. Stay blessed. Love you.
Beggar, beggar, beggar. You don dey beg money. Ah, native doctor wey no get work.
Arifa yẹ̀yẹ́, native doctor wey no get work, you dey beg money now.
Have you barbed your dread ni?
Ogun ló máa pa ẹ́.
No, I did not barb my dread, o Queen Ace.
Ọmọ ọ̀dẹ̀.
I did not barb my dread.
Yẹ̀yẹ́ native doctor.
I just decided to have a new look.
Na Ogun go kill you.
I no barb my dread. No worry, I'm coming back with my dread.
Useless son.
You understand?
Slave.
All right. Thank you so very much.
Slave boy.
Bye for now.
Slave boy. Ogun ló máa pa ẹ́. You don beg finish. Na wetin dey tell you for Kirikiri be that one. Say make you come dey join Baba Jegejege. You dey mad.
Orúkọ wo lẹ lò náà?
You are crazy. Good evening, everybody. Let's come back. Let me put Madam Comfy jare.
Ẹ̀rí àwọn ọkùnrin tó ń send kìíní sí báyìí. Ẹ ṣe.
Comfy will finish you.
Ẹ send Can I have lẹ́sọ̀?
Let me come back one minute, guys. Thank you very much.
Can I have? Can I have? Ṣó easy ni? Ṣó easy ni? Ẹ ṣó easy? Mo fẹ́ mo ń ta ọyàn Wùmí o. Ọyàn Wùmí for sale. Ọyàn Wùmí for sale.
Yes, òun go buy.
Orí yín burú tẹ bá fún mi ní bad comment níbẹ̀ yẹn tí yín máa bàjẹ́, tí yín máa yẹ.
A máa rà á.
Ọyàn Wùmí for sale. Mo ń ta ọyàn Wùmí lórí péjì mi tí yín ti bàjẹ́.
TV.
Ẹ̀yin olórí burúkú.
Ọmọwùmí. Gucci.
Mi tẹ̀ wá morúkọ.
Gucci babe.
JK International.
And
Ọyàn Wùmí for sale.
Ole Khalifa.
Ọyàn Wùmí for sale. Ọyàn Wùmí for sale. Ọyàn Wùmí for sale.
Madam Iyabo.
Ọyàn Wùmí for sale. Ọyàn Wùmí for sale. Ẹ mú ẹ wá máa ju ẹ ju gift. Okay now. Never you come back to Nigeria. Ọyàn Wùmí Gbanjo, gbanjo,
Wetin dem dey do for Nigeria? Never come back to Nigeria. Wetin dem dey do for Nigeria?
Ọyàn Wùmí for sale. Gbanjo, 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 gbanjo. Mi ò ṣe kò gbà.
YouTube, let's come back.